You're showing your true color. For real, I must say. Bossman. Má ṣe oúnjẹ mi lábà. Sorry, hold on, please.
Mummy kò ṣe yan kan kó máa sọ̀rọ̀ lọ.
Yeah, sorry about that. Sorry for the breaking transmission. I'm sorry. Mommy Yeti. So, I don't understand what this guy wants. Mo gbọ́ video yẹn and I don't understand. You and food then. Ah, come on, ṣe oúnjẹ lábàṣà fún mi ni mo yá ètè lọ ṣe nǹkan mi. So please listen to this. And there's a lady there that spoke about ibẹ̀ yẹn gangan ló hit me, and I want us to hear it.
It's required everyone's effort to get justice for Mohbad. Like, and people need to understand something, and this is going to set you free. The only person that we are looking for is Ilerioluwa, not Joseph Aloba. Once you have that, then your heart's going to be clear. Okay? Baba Mohbad is the reason why we are doing what we are doing for Baba is because he's a father, is the grace that he has because
Okay, boss man, we have removed Baba Mohbad. Baba Mohbad is not in the picture again. How do you want to fight? How do you want to fight? Can you? I wish I can engage that guy, but he's just an idiot that I just don't want to ever have anything to do with. You know, if Baba Mohbad is not there, who are we with? Are you with your ancestor or you are with your own father? I don't understand. This guy just talk. Bí young guy ṣe sọ pé ẹ̀jẹ̀ ti dà sí lọ́pọlọ. Yes, I believe so. Can you hear him? Tí bá wà mí báyìí pẹ̀lú bàbá lọ́ba, ta ni fẹ́ wà mí? Ṣé Mohbad tó ti kú ni mo fẹ́ wà pẹ̀lú? Tí ò lè gbéra mọ́, tí ò lè sàn kankan, tí ò lè explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi mọ́. You just talk like an idiot, my brother. Sorry, you're not my brother, sorry. I don't understand the way you talk. Sometimes you think and you think with your hands, you speak with your foot. I don't understand. Àwọn olójókòó sí yìí. That's why you won't see me on your platform. Never.
Ilerioluwa, Shekinah, that's all. All right, so Baba's going to be fine, but that doesn't mean that we, the public, shouldn't do whatever we need to do.
Máa sọ pẹ̀lú confidence.
All right. But if we think that the family are slowing you down, then we have to come out and do our own thing the normal way because it's the public that actually has them, the government to assume the body of Mohbad.
This guy, when you speak, I feel like throwing up. You're so irritating. I don't know the kind of girls or the guys I don't know you've dealt with in your life. I don't know the kind of girlfriends you have. You'll be like a pain in the neck. Like, oh, now guys, because they are so irritating. Like when you don't want to have friends, when you don't want to be friends with them, they will almost ṣáà wá way kan láti máa ṣe wọ́n àwọn ọ̀ràn. That's the kind of person you are. You're evil. You're so evil. Though your voice irritates me, but I need some people, I know they've not heard this, and you just did it yesterday. Oh God, public, the public. Èló ló dáná? Ah, ọ̀gá o, ìwọ lọ́ọ̀ mà ṣàánú, má má jẹ́ kí n ṣẹ̀sín o.
So, but like, let the family do their thing, we do their thing. I don't have issue with Baba Mohbad. I don't have issue with Muyiwa. I have no issue with Gorexi. I have no issue. If you ask me who I have issue with, I only have issue with Bukky Jesse. That's all. People that are in, they are simple as that.
And she goes nowhere.
Hello, Bossman.
Yes, sir.
Bossman, so you had issues with Bukky Jesse.
Yeah, with the way she was driving.
So for some time now, I've not been seeing a green light, and I hope there's no problem because unlike
Lọ́dọ̀.
those days before they break, you must have seen her outside to come and throw some jabs, which have not been seen for some time now.
A lot of people do not know what
No. Bukky Jesse does not have a job. That's why you are not. Just got another job recently. Bukky Jesse was jobless then. You fools. She was jobless then. So now she just got a job. And your day. You know, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. She just got a job. They just employed her. In fact, iṣẹ́ tó gbà yẹn, wọ́n lè jáde mọ́ for now. Ah, ó ga o.
happened. I don't know nothing.
So
But I think that we got to a point that even some bloggers are going to Omakugba Wole very.
I hope something is not wrong.
Kò sí anybody tó máa kógbá wọlé. Everybody ń wò from afar ni. You dumb ass. Everybody ń wò láti afar ni. You talk like a fool. Kò sí anybody tó kógbá wọlé. Bukky Jesse is 150% with justice for Mohbad. 101 50%. No this and no peace. If you want to die, go die. We don't care about you. Àwọn ló ń kógbá wọlé ẹlẹ́nu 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 pọ́nṣánpọ́nṣán. Stupid boy. Errand boy.
Ah, no, ó wọ̀n nǹkan tó sọ náà.
Because I guess is this time
Pé wọ́n mi Tóyìn, ṣé wọ́n mi
Tí bá fún yín bro, bá fún yín bro. My friend, go go go, my friend, go sit down there. If I catch you, if I wound you there.
ṣé wọ́n mi ò kó bá wọlé ni? Wọ́n mi ò kó bá wọlé. Òbí ìyá ẹ̀ tí kó bá
Ṣẹ́dé, ṣẹ́dé right, ṣẹ́dé.
We have gotten to the point where you come out as a blogger to say some shit, you're gonna come back Wole, and that's how it's gonna be. All right. A lot is gonna happen. This Justice for Mohbad is a long way. It's a season film.
Ah, oh boy, very irritating guy.
It's a season film. We are always saying that we should not do this, we should not do that because we are.
Bossman,
Can I say something?
Please hold on, hold on, please.
please let me ask Bossman a question real quick, please.
You come to ask me a question.
Bossman,
I don't enter Wahala today. Oh.
no, I just want to, I mean, Bossman, you see, all these things you are coming out to say now against the way they are treating justice for Mohbad.
This is the part I want you to pay attention to.
I understand you and I give you kudos for it.
Yeah.
But what I'm really, really concerned about you is, are you sure people will trust you again with their information that is personal apart from justice for Mohbad? Let me tell you, Bossman, everybody is on your show telling you if you say some personal thing. But let me tell you, they are holding on to it. But when it comes to justice for Mohbad, anything you know about justice for Mohbad, it will be better for you to say it. But when it comes to personal issue, I will advise you, you don't need that because we are all happy you are saying some stuff now. But let me tell you, nobody will trust you when it comes to their personal stuff.
Okay, what are the personal? What I don't think. Okay, I appreciate.
But when it comes to justice for Mohbad, you need to tell us everything you know so that we can know who to hold.
I like to.
Just like me, I don't hate Gracie.
One hour, one hour.
I know Gracie.
Wọ́n tó sọ wọ́n sẹ̀nsẹ̀ yẹn. That you don't hate Greg. Kí lorúkọ ẹ̀ náà ẹ jọ̀ọ́? Mo ti gbàgbé. Ẹ Síbi Kenny, ó
Síbi kẹ́ni ni ẹni tẹ́ pọ́ ní depression.
Wọ́n dẹ̀ ròyìn àǹtí yẹn gbà tó ń jà gbà yẹn wípé wèrè ní kó ti ya wèrè rí. Wọ́n sọ lórí line wọn kó ti ya wèrè rí. So mò ń confirm ẹ̀ lẹ́ni that she is mad. You don't hate Gurexi and you said all you said about Gurexi. Heaven will punish you. TB Kenny, I will come for you big time. God will deal with you. Satan will baptize you with problems. You will never know peace in your life. TB Kenny, please help me share too. I want her to come here. Let me and her stay here.
And she's here already. She's at the window. Ó máa jábọ́ sùn gbogbo ẹ̀ ló wò.
TB Kenny, TB Kenny, it will never be well with you and anything that surrounds you. You will not know peace. God will Punish you. If you have job, where you are. Let me first swear for you before I play what you said. I heard it this morning and I was shocked. Wherever you are, even if you are underground, TB Kenny, you will suffer and suffer and suffer. Anything that surrounds you, that anything good that surrounds you will start turning to bad for you. Ní agbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, because Baba Mohbad did not call you. You wish death. Everything you said on that life will go back to your house. And you go through times 1 million of what Gregory went through. You will not escape anything bad that will happen to you. In Jesus' name. God will punish you. God will punish your generation. God will punish anything good that makes you smile. God will start punishing it. Devil will visit you. Devil will visit your generation. You this bastard woman. Ogun ọ̀run á bá ẹ jà. Ogun ọ̀run á bá ẹ wí. You will not know peace again from today.
Mohbad has disciplined him. Mohbad, I don't care anybody that will abuse me because I said
Don't let us go there. Don't let us go.
No, I want to say I don't care anybody.
You can always say things.
I know people are. I know people are streaming it now, and they will say she's coming for just for Gracie. I come for just. I come for Gracie because I know Gracie is part of the people messing up the justice. And Mohbad has deal with him. I don't know why Mohbad didn't finish.
If you say Mohbad has dealt, if you say Mohbad has dealt with him, it sounds somehow.
No, let me. I'm not.
That,
But it will not better for you. It will not be well with you. God will punish. God will keep punishing you. Àwọn ò lẹ́bọ àlóògùn. But sórí God yẹn la máa pè fún yín. God will punish you, boss man. You will not know peace. Because I know
Can I interject? Can I interject here?
No, hold on, ma, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́ ma, hold on, ma. You are not a good person. You have been a bad person, a terrible person from this justice. I never liked you from day one, boss man. And thank God I never liked you. I never for once liked you. I go and check all of them. I don't like Aries from day one. From day one. Boy, they by back. My spirit tackled them. I knew they were devilish. They were evil. Bossman acting like a good person. Ah, no, no. TB Kenny, you will perish. The way you will perish, you will never see helper to help you.
So,
Just saying my own generally. So if you know anything more about that, what he has done to do this thing for justice for Mohbad, we would like you to tell us all that one. Because we can't be hiding this thing for the innocent Mohbad. Mohbad is gone, let's assume that. But the body is in the morgue. And I mean, it's unfair. So anything that is affecting the justice, we want to know that. Anything that has to do with personal life, we don't come for personal life. We come for justice for Mohbad.
Which personal life? But have I said anything about have I said anything about people's personal life and all that, which I haven't talked about?
I'm just
What I've been talking about is about justice for Mohbad thing. All right. And now let me tell you something. And the reason why I've been coming out, what triggered where we are today, what me coming out is I have been seeing too much of Arabu that's been going on on social media. The first person to my witness that they give Arabu to was Comrade Mose. When Westo was spreading a false rumor, well, falsehood about that he stole money from Baba Mohbad 200,000 naira. And Miwa knows about it, and he never said nothing till today. He never come out to the public to say it since 2023. All right. That
Bossman, wetin you dey dig dig?
is Arabu they gave to him. All right. What is this?
Happy Sunday, everybody.
The first Arabu. And the second one was,
How are you all doing?
you know, the Yekudi too. All right. And the Ayaminka and so many other people. They said somebody sent noodles to Baba. And Baba himself has not even come out to say something about it. All right. And we got tired of all these things, the Arabu. And then you people know
All na dey use Baba take dey cash cruise. Which kind Ah, una no dey talk about una father.
Olóṣì ni bọ̀bọ́ yìí.
They no dey send go give una father.
They send noodles to Baba. Ah, ta ló ń fẹ́rù àwọn oníkòbókòbó túlétúlé jágàjà àwọn ọkùnrin rádaràda yìí?
They no dey send go give una father. Why Papa Mohbad?
Ta ló ń fẹ́ wọn náà?
I no understand.
Who is dating them?
Hey God in heaven, no.
Who is dating this kind of guy?
Ah, blessing, eh? If na my papa that they talk to, go
This Have mouth. Who is dating him? Ta ló ń fẹ́? Jesus Christ. Oh.
You heard about this. You see things are wrong, and you guys just kept quiet about it. All right. Then I was like, I got tired of it. That this Arabu that you are giving to people is really messing up this justice for Mohbad. You are destroying people's character, people's name, and resources. I mean, people's name, and then you people keep quiet about it. But I can't tell me that you've not heard anything that's going on social media.
Boss man, if they kept quiet, would it not have been better? They won't just keep quiet, but they will attack, they will debunk and attack those people that have said that truth. That innocent people would even will have no choice than to believe what they are saying.
Make it make sense. You fool that just finished talking now. They will debunk, they will attack, they will. Which one? Which one are you trying to say? They will debunk. If they debunk, that means it's true. Wọ́n á debunk irọ́ tó pamọ́ mi. So if we debunk it, that means it's a lie. You've been lying and we debunked it. It's simple as that. Use your head. So think before talking. Just don't talk because you're on the panel. You want to feel among.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kọjá ní.
Aloba family.
Person that pushes so hard like that, especially when it doesn't concern me directly. Me, I am of this Yoruba adage that will say, díẹ̀ tó
Ope Puiti, Ope Puiti, you are among the two of you. I will show na pepper for this app. Ope, Ope, Ope built Puiti. Díẹ̀ tó tó yẹn, wàá mọ̀ pé èèyàn kì í sọ̀rọ̀ anyhow. Àti tí Kenny àbí kí ni ẹ̀ ń jẹ́?
Oní nǹkan. You can only contribute a little in matters that you are not directly affected with. So, Baba's recent attitude in public is a very disturbing one.
It's bad.
But the one you people are doing is not disturbing though.
And I don't know. Well, I just want to say, to me, he's just acting like a weakling because if you
Like your father. He's acting weakly like your father.
Go and bring your father out. Ope Puiti. Go and bring your father. You will buy. Eh? Ope Puiti. When you buy, eh? We now see, we want to see how your father is going to react. Do you get it? You will buy for him. Oh, sure, you don't worry. You will buy. Then your father will now come outside for help. We will help him. We want to see if your father is not going to act like Baba, if he's going to do better than Baba. So don't worry, Jesus' name, you will buy, and we want to see your father's reaction. Yeah.
I'm sorry.
If you are taking sides, when people came around, they gathered their hard-earned resources to support you. You didn't have this fracas.
Akushe.
You didn't say, oh, people were misleading you then. When the GoFundMe was there, when the access was there, when money was pumping around left and right. But all of a sudden, you say when people are now asking for accountability, you think you can turn it to a street fight that they can't do nothing, they can't.
How much did you pay? Most of you did not pay
Even if these people have say, okay, today they are no more interested, but then what they have done in the past, you should be able to show gratitude. And for me, to the Aloba family, one would wonder why Mohbad in his lifetime did not receive favor or mercy from the public.
Ope Puiti.
Let her finish her statement.
Anything that surrounds you will not receive favor, mercy from God. You will never receive favor from God in your entire life. Anything that makes you happy will never receive favor, happiness, or joy. Sorrow will find you. God will punish you. You will never taste goodness in your life. Ọpẹ́ Pretty. God will punish you. Nǹkan tó bá ti ara ẹ jáde, eh? Kò ní find favour mọ́nú ayé.
From today, aráyé á kórìíra ẹ. Pretty Favour, aráyé á kórìíra ẹ. Ò ní báyọ̀nù Ọlọ́run pàdé mọ́. Because bí a ṣe like Mohbad ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I love that boy so much, and even bóyá ti kú, ó dàbẹ̀ ní pé kò tí kú ní lójú mi. So when you see anything bad about him or you throw some subs to him, I'm ready to give it back to you. Ọpẹ́ Pretty, you will know sorrow for the rest of your life. Ọlọ́run á arrest ẹ. God will arrest you. After God tó bá ti arrest ẹ tán, Satan will now arrest you. Á wá já okùn ẹ̀mí ẹ for saying what you just said now.
Because this justice for Mohbad.
God will punish you, punish your generation.
When he cried, when he shouted for help, he didn't receive that help. But after his death, the public gathered, the public came together in one voice that, okay, this guy is gone, but then let's seek justice for him. And this family is showing this ingratitude.
What?
Is it that the Aloba family, are you turning this to be a generational whatever? Let me not use that word.
No, finish it. Finish it, Elenu. Finish it.
Pretty.
Just finish it.
Ọpẹ́ Pretty.
Finish the statement.
Àní you will kpai, you will kpai for your father if you see a father. If you don't have father, you will kpai for your family.
Wetin I want make the man do? I no understand no. Oh,
Then let's see what your family can do.
bo, bo, bo.
In your family. But why? So I just want to appreciate everyone. I will appreciate Lights On because I know she might be Mommy TB Kenny. Mommy TB Kenny, you might want to mute your microphone, please.
Ṣe bẹ́ẹ̀ rí?
I think she's at work.
Kò jẹ́ lọ kí TB Kenny wà àtúwọ̀ kó lè jẹ́lé ẹ̀ ní Ọlọ́run tí ń bá fà bẹ́ẹ̀ yẹn. Ẹgbọ́n tẹ́ mọ́ kàn ń ké. Bóyá àgbàlagbà ni, bóyá Ọlọ́run ti gbéṣẹ́ lé lọ́wọ́, àmọ́ wọn ò ní dẹ́yìn, not until they perish pátápátá délẹ̀. Àwọn ọmọ rádaràda.
So I want to appreciate everyone, Mommy Lights On, Yeye Kudi, Bossman, Lady Ryan Whispers.
Àwọn wèrè ló ń dárúkọ yẹn.
I think she's gone in. She's taking a back seat now. Madam Joy, I want to appreciate everyone for their contributions.
Lágbà
That, okay, you might think, oh, some people are there who don't appreciate it, but for someone like me, I really do appreciate all you have done for justice for Mohbad.
gbégbégbé mo ṣe tán, ẹ ṣe fún mi lómi.
So I'll keep it now for any other person that wants to talk. Thank you.
You don't say.
Ah, Ọlọ́run, àwọn wèrè téèyàn ti kó mọ́ kí ni.
Yeah, hi. Sorry, let me come again. I don't know if Bossman can hear because I'm talking specifically to him. Hi, Bossman, are you there?
It's hearing.
Aloba family is a season thing.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan is
We are always don't let us go there.
Because I feel the question.
Don't let it. It's a season thing. We are always saying that we should not do this, we should not do that because we are.
Boss, Can I say something?
Our host, our host, our
Hello.
Please let me
host,
Ibi báyìí gangan mo fẹ́ ká gbọ́.
ask Bossman a question real quick, please.
Ibi báyìí gangan.
our host. Ẹ
Bossman.
Ask me a question.
lè sọ̀rọ̀ kan.
Má ibi báyìí jẹ́ ká sáré gbọ́ ibi báyìí mà.
Okay.
I like to do.
No, I just want to, I mean, Bossman, you see, all these things you are coming out to say now against the way they are treating justice for Mohbad. I understand you and I give you kudos for it. But what I'm really, really concerned about you is, are you sure people will trust you again with their information that is personal apart from justice for Mohbad?
Ah, Olúwa mi.
Let me tell you, Bossman, everybody is on your show telling you if you say some personal thing. But let me tell you, they are holding on to it. But when it comes to justice for Mohbad, anything you know about justice for Mohbad, it will be better for you to say it. But when it comes to personal issue, I will advise you, you don't need that because we are all happy you are saying some stuff now. But let me tell you, nobody will trust you when it comes to their personal stuff.
Okay, what are the personal? What I don't think. Okay, I appreciate you.
But when it comes to justice for Mohbad, you need to tell us everything you know.
I like to.
So that we can know who to hold. Just like me, I don't hate Gurexi. I know Gurexi is not.
You see what she wanted to say? She said, just like me, I don't hate Gurexi. What has Gurexi done to this woman? Madam K something. T. Kenny. God will hate all the things that comes from your body, that comes out from your body. Araya hates anything that comes out from your body. Ìkórìíra máa wà lára nǹkan tó bá jáde láti ara ẹ̀. If you are standing, Ọlọ́run á da ìkórìíra sí ẹ lára, wàá máa rùn kiri ni. Aráyé ò ní gbóhùn ẹ, aráyé á hate ẹ. God himself will forsake you, will hate you passionately. Oh God, I feel like seeing these people one on one. I want to tell them to their face the way I'm saying it right now. I want to tell her how God hates her. How God will forsake all her children. Because ọmọ èèyàn kan náà ni Gurexi. How God will never show her mercy. I want to see her and tell her to her face. I wish she can come here so that I can tell her straight. And I heard that they will be going around. I know you'll be here. You that stupid woman. Senseless àgbàlagbà. Àwọn ọ̀rẹ́ yín jàǹjọ̀ sí náà bẹ́ẹ̀ yẹn ń fò káàkiri lọ́jọ́ yẹn ni. Tẹ́ ń ṣe bí wọ́n ròyìn yín pé bẹ́ẹ̀ máa ń túlé kiri nìyẹn. Àgbà rádaràda tí Kẹ́ni àbí kí ló ń jẹ́? Àgbà òṣì ni ẹ́. Wọ́n á hate ẹ, wọ́n á hate gbogbo family ẹ. Wọ́n á hate àwọn family ẹ. Wàá fi tiẹ̀ kó bá àwọn ẹbí ẹ. Wàá fi tiẹ̀ kó bá àwọn ẹbí ẹ. Wàá wá hate àwọn ẹbí ẹ. Kí ni Gurexi gbàgbà yín?
Please, everybody, let's tap tap the stream.
Kí ló ṣe fún yín?
One love and like.
What did he do to you?
Please, I want to see beg of you, help me to recommend my page because one of my page is having a big problem with my Zuckerberg.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń rí táṣìírí ń tú everything tú síta. Mọ́mí yóò wà available. Ọtún yìí sọ ní Gurexi náà ni.
Don't know what I've done to him.
Ó wá ń fi iyọ̀ ó ní pé nítorí nǹkan tó ṣe yẹn Mohbad ló ń ṣiṣẹ́.
He want to shop my page. So please, because this is the third page you will be shopping from me.
Mohbad bí Mohbad ṣe máa ṣiṣẹ́ wọnú ìdílé ẹ nìyẹn.
Please help me to recommend my page, please. Thank you very much.
A ṣiṣẹ́ wọnú ìdílé ẹ, má worry. Just wait for it. Wàá pariwo help, ò ní rí help. Ìyá rádaràda, just because you want to talk to. And most of these people, they are very ugly set of women. Very ugly, ugly. You can't see them and say, oh, ti réyàn gidi. Tá bá gbé picture wọn jáde ń say, very ugly set of people. Witches. Olúwa máa bá ẹ wí, TB Kenny. Ọlọ́run á bá ẹ wí, ogun ọ̀run á bá ẹ wí, èṣù á bá ẹ wí. Torí mo mọ̀ pé ìyẹn máa deal pẹ̀lú ẹ̀ dáadáa. Very ugly looking set of women. I'm glad that most of us that are doing justice for most of us are not hiding. And I want tó tẹ wà lọ́ndà fake profile gan. Mo púpọ̀ nínú wọn ti wá, they've come out. And some people, I know their face. And beautiful set of people. Ugly looking set of women. Look at them on that Jokem slide. You go and check them all. They're like Aje. They don't come out in the morning. They only come out at night. Go and check them. How does that sound? Létí yín pé àwọn èèyàn tó ń jáde lóru lóru bẹ́ẹ̀ yẹn.
Toyin Peperempe, your mouth.
Jẹ́ pé kò sọ́jọ́ tó ò ní jáde lóru lóru. Àti ẹ̀gbọ́n àwọn akọ̀dọ̀ pé bóyá òru lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Your mouth not good. Please recommend my page for good content. Oh, please, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run.
What are you saying? Vengeance what? Why did you mention his name? What happened? Why did you mention his name? God loves truth. What happened?
Recommend my page, oh, for good content.
Why did you mention his name?
Ẹ jọ̀ọ́. Please, please, please.
Please, I'm not in the mood. Please. Please.
Oh my God.
I'm not in the mood. Because this is really crazy. Why would any woman sit on one platform and say she changed her mouth? Òun hate Gurexi. Àwọn ogun ọ̀run á hate àwọn ọmọ ẹ̀. Ogun ọ̀run á hate àwọn ọmọ ẹ̀ tó bí. Á hate wọn. Ò ní mọ̀ ní school tó bá ń lọ, wàá kàn rí pé wọ́n ń nà wọ́n wálé ni. Wọ́n hate wọn ni.
You are devilish. TB Kenny àbí kí ló ń jẹ́? O stupid gan, orí ẹ̀ ti dàrú. You're sick upstairs.
Orí ẹ ti fọ́ká síbẹ̀, fọ́ká síbẹ̀, fọ́ká síbẹ̀.
O ní mental problem. Go and check yourself. But Ọlọ́run ò ní yí ilé ẹ.
Orí ẹ ti fọ́ká síbẹ̀.
You will never be healed.
Orí ẹ fọ́ká síbẹ̀.
Ó máa ya wèrè kiri ni. Wèrè tó ń yà yẹn, wàá yà á, wàá yà wọnú ọjà nílùú òyìnbó tó wà yẹn.
Fọ́ká síbẹ̀. Wàhálà. Ewu.
What did he do to you? Personally, kí ló ṣe, kí ni Gurexi ṣe fún ẹ personally? Has he ever come for you for once? Please, do anybody have a picture? I want to see the kind of people that I'm even talking to. TB Kenny, or kí ló ń jẹ́? Mo challenge ẹ, gbójú ẹ jáde, kọ́ká tí ẹ rí ẹ, káró ló ṣe ara ẹ. Please, if anybody, if you have a picture, I want it. I want to see you because you're a very stupid woman. Very stupid. Àwọn ọmọ ẹ máa nù ẹnu lé is obvious. The way you spoke, you sound stupid. Because kò allow wọn, yes. These are the reasons why they ran from you all. Kò sí ní ẹ máa gbé wá yín wọ̀. There's no way you want to hide it. Okay, say walk back and move close. Ẹ rí anything ẹ mọ̀ kankan. Now you're crying profusely because they're not allowing you to see nothing. All you want to do is blame Gurexi. Gurexi ni, Gurexi ni, Gurexi wà lọ́sítò. Ó parọ́ ni, irọ́ ni, olè ni wọ́n, olè làwọn tó pépérépè, olè ní gbá, olè làwọn fẹ́ gbowó fún ni, kò sí rọ́tẹ̀, kò sọ̀rọ̀ tẹ̀ sọ tán. Èmi gan wish and death, but you're not God. Ẹ mọ̀ pa àmọ́ bí Ọlọ́run jura wa lọ. Nǹkan dẹ̀ ń ṣe yín lábẹ́bọ̀ ẹ̀ ní sọ síta. Ṣebí kan ni wọ́n mú jáde, boss rat tó gbé picture ẹ̀ jáde tí mọ́mí ẹ̀, godmother ẹ̀, tó send gbogbo picture tó l'accident, òun náà l'accident ní gbogbo kìíní. Kẹ́ tó dé la rí. Àmẹ́ tó ń bọ̀ káburú má bà wá torí inú tàwa dà. Hey, Uncle Sega Vega! Mi ní ka comment yẹn, mo rí apá yẹn, mo rí. Apá yẹn, my love, how are you? You know, I salute you, my brother. Ọlọ́run jù wọ́n lọ, yeah, I see you, I see you. Ẹ bá yẹn sọ. So I don't understand. Kí ni Gurexi ṣe fún ọmọ yìí? I really want to ask her. You know, I would love to ask her. If she has the balls, like, oh, sorry, she does not have a ball. If she has that tó bá yẹ pé KB Kenny, tó bá mọ̀ pé jẹ́ challenge ẹ̀, tó bá mọ̀ pé o ní kóróyàn ọyàn ẹ̀, ó ní balls, ó ní kókó nínú, yeah, liver, no, ẹ bá jà fún liver, ó máa dàbẹ̀ nípa fẹ́ pa á ni, ọyàn ẹ̀, TB Kenny, tó bá mọ̀ pé o ní kóró nínú ọyàn ẹ̀, lumps, yeah, tó bá mọ̀ pé o ní lumps nínú ọyàn ẹ̀, o ní àwọn kóró yẹn, kókó yẹn tó máa ń lẹ́nu yẹn, tó bá mọ̀ pé o nínú méjèèjì ẹ̀, tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá, if you know your great grandfather gave birth to you well, ọwọ́ bí bàbá tó bí ẹ lọ́mọ àti ìyá tó bí ẹ lọ́mọ, come on my platform and let's have a word together.
Lump.
Ó jù mí lọ, ọ̀bọ̀ máa ń là á mú ẹ pa because olóṣì ni ẹ. I'm gonna say it as it is. Bí mo mi yé ti ṣe máa ń sọ. Olóṣì ni ẹ, TB Kenny, whatever they call you. I'm not your friend. We've never spoken before. But I'm gonna give you the privilege kó wá bá mi sọ̀rọ̀ for the first time in your life. You know, just come and I want to ask you some questions. Mo fẹ́ bi ẹ́ pé kí ni Gurexi ṣe fún ẹ? I want you to fún ẹ lẹ́sìpọ́lẹ̀ pé kí ni Gurexi kó bá lè lọ arrange ọ̀rọ̀ tó bá fẹ́ sọ sílẹ̀ fún mi. Nítorí àgbà rádaràda ní ẹ́, àgbà òṣì ní ẹ́, you're very silly for coming for Gurexi. O tún wá ń wí iṣẹ́ pé ẹ Ọlọ́run ló ní kí Mohbad ló ṣiṣẹ́, Mohbad ló ṣe bóyá ṣe yẹn. Ogun ọ̀run á ṣe ẹ́, ó wà nígbà ìwòsàn.
Bí Gurexi ṣe rí ìwòsàn gbà tí Ọlọ́run pè wọ́n padà yẹn, Ọlọ́run ò ní pè é padà. Gbogbo nǹkan tó ń dùn ẹnu, Ọlọ́run ò ní pè padà.
Mohbad. And Mohbad are disciplining Mohbad. I don't
Ẹ gbọ́ bí Mohbad ṣe máa discipline gbogbo àwọn ọmọ inú ẹ nìyẹn. Ṣé mo ti sọ̀rọ̀ jù ní mi ti sọ̀rọ̀ àbí ṣé mo ti ṣe? No, I've not said too much. Nǹkan tó sọ ni mo dá padà fún ẹ. Bí Mohbad ṣe máa ṣe àwọn ọmọ ẹ, bó ṣe ṣe Gurexi, tó bóyá sọ pé ó ṣe ṣe Gurexi yẹn ẹ, Mohbad á ṣe àwọn ọmọ ẹ nílọ́po ìlọ́po ìlọ́po, wọn ò ní rí ìwòsàn látọ̀dọ̀ Ọlọ́run. Ìwọ fúnra rẹ ò wá ní gbádùn ayé ara ẹ lágbára Ọlọ́run. I'm saying this with passion and I'm saying it with anger because I am so upset. I was upset while I was listening to it in the morning. Ẹ mọ kéèyàn kọ́kọ́ jí, kéèyàn dẹ̀ jí bárùn kan báyìí. Mò ń listen sí cup tí mò ń fọ, ó fẹ́ lè fọ́. Tí mo gbọ́ tó dárúkọ Gurexi pé Mohbad lo, ara mi kọ́kọ́ gbọ̀n pé ah ah, wọ́n á zoom pé ta lè lè. Faboni, please, if you are posting something, please always let the name. I zoom this your life because sometimes I get stuff from there, even though I don't really like your maybe your write-up sometimes. I don't like it sometimes. I do not like it sometimes. Always leave their names so that people won't be looking for. Let's see their names. I was screaming, I was zooming the name. Bínú ṣe ń bí mi, mo ṣe ń zoom orúkọ yẹn pé, oh God, this lady has covered the line yẹn ló cover orúkọ ẹ̀. Kọ́tọ́ àìṣe wá sọ fún mi pé TB Kenny kan ni. TB Kenny, God will punish you. So you are part of the people tó bá pọ̀ ta Gurexi kú, you be so happy, àbí? O rí pọ́lọ́hún tiẹ̀ lójú, òrọ́ lọ́hún. TB Kenny, òrọ́ lọ́hún bó ṣe disgrace ẹ, Ọlọ́run á disgrace gbogbo nǹkan tó bá ń dùn mọ́ ẹ. Wàá máa bá shame anywhere you go to. In Jesus' name I pray. Amen. Ó ti gbá tiẹ̀ nìyẹn, ó ti kó. Àwọn òun sọ̀rọ̀ kọ́lọ́hún má gbà, kọ́lọ́hún má sọ pé àmín. But this got to me and I felt it. I felt like fainting or dying instantly and coming back to life. Ipe, who did this? So take it back. You will enjoy it. Any day tí bá ti wá ṣe show, I will come for you. TB Kenny, until, not until you come on my life or anywhere I catch you. TB Kenny, anywhere I catch you, I will pull your breast. Òun ni màá fi wọ́ ẹ tí màá fi fà ẹ́. Ipe àti àgbàlagbà, màá wá fọ́ etí ẹ, màá gbá etí ẹ, màá gbá etí ẹ. Wàá feel ẹ̀, wàá feel ẹ̀ tí bá yẹn ń sọ̀rọ̀. You're gonna feel it. Because mo fẹ́ kó feel it, what you said. Èmi kọ́ ló sọ̀rọ̀ sí o, but I felt it. Ó dùn mí wọnú egungun. Like I said, ó dàbí ẹni pé kí n faint kí n tún wá jí ni again. Bóyá sọ yẹn. So, I want to It's just gonna be you and I. I want to ask you nǹkan tí Gurexi ṣe. Thank you so much, everyone. So, Mommy Coach, let's have you. Please, let's have everyone one by one. Mommy Coach, can you go ahead, ma? Mommy Coach, are you there, ma? Okay, Mommy.
That I didn't believe everything people are saying about Mr. Gurexi until when I have my one-on-one with this man and I have my one-on-one with other person to know who Gurexi really is. Gurexi is a man that wants peace. And that's why he's comfortable talking. He's comfortable telling people. Sometimes you rub some shit on him, he will accept it because he just wants peace in this, I mean, justice for Mohbad. He wants everybody to come together. He believes in as much as we are together in union, I mean, we are together as one.
Our voice will be loud. That is what he believed. Even when they are abusing him, when they are criticizing, when they are dragging him, he take it as a bullet and still go ahead to fight so that this justice we know, I mean, we not sweep it under the carpet, or all of us will just go our different way. But there's one thing Mr. Guresi forgot to know, that there's no way you can bring people together, those that already have their mindset of why they are justice for Mohbad. So people are here, their mouth is justice for Mohbad, but inner of their inner is how to squash you justice for Mohbad. Some people are here because doctor of pharmacy, Kemi Olunloyo was the first person on Facebook to analyze how much Mohbad has with Naira Marley, how much his music was streamed the day he died, how much Mohbad worth as of the time he died. She was the first person to tell everybody how much Mohbad worth. And I remember she said $600,000 as of maybe ending of September 2023, plus 300 million with Naira Marley. She concluded that Mohbad will be worth 1 billion naira as at that time. And then some people that hear that logic and narrations already come for the money. They come for the money, not for justice for Mohbad. They were looking for a way to push Baba out of all this because of the destination, because of the money. If it's not because of the money, why on earth will someone give me 1 minute? Okay. Yeah. Yeah. I'm sorry, everybody. I have something that I just quickly attend to. So, some people come for the money. That is where we are not getting it. Mr. Guresi, you cannot put everybody in one basket. Because if I come for justice for Mohbad, what I'm here for is not for Mohbad money. I'm here to know who has the power of killing. If Mohbad really did something bad that can make anybody to think I want to kill him, I want to know that. I'm not here to know how much Mohbad worth. I don't want to know how many houses he built. I don't want to know all that. Ẹni tó pa Mohbad is my goal, and that is what I want. So, Mr. Guresi, I beg of you, you cannot put all of us together. It's not possible. There's no way you can do that. You cannot put us together when they are talking. And I thank God these days, you are always doing what you need to do. You are giving, I mean, you are putting justice to everything. If they insult your person, please speak up. Speak up. And I like the way you go to that platform that day and talk to Boss Rat about 10%. I like the way you challenge them these days. I like the way you ask questions from them. Because they already, I mean, they already tarnish, they already trying to tarnish your personality. You need to speak up because what you want is not possible. Look at it now. Everybody know where they belong. Everybody that belong to Bossrat, they belong to Bossrat. Those that belong to Karimo, they went to Karimo. Those that belong to Latisneh went to Latisneh. Those that belong to Koven went to Koven. Those that belong to believe in Honorable York Daddy, Ishtok, Barrister Laide, they are there. So anywhere you hear your name, like I said, go there, speak up. You don't need to be quiet because these people are hell-bent. If they are not, you had an accident. God saved your life. God is healing you. The hand of the Lord and the help from your people in your circle that believe in you give you second chance to life. How TB Kenny will come out, I don't hate, I hate, and I don't hate Guresi, but Mohbad is already doing justice. But she don't know why Mohbad did not finish it. So Mohbad did not kill Mr. Guresi. And then, if at this time we are fighting justice, and some people are in bitterness, And it's true, anytime they are talking, ẹ ọmọ yẹn a lè sọ pé kò ń ṣe Mohbad ló bí. Nobody say Mohbad ló bí. A dẹ̀ sọ pé Mohbad kọ́ ló bí. Let the mother go ahead like Baba said. Until DNA prove otherwise, we are believing that baby is not for Mohbad. Because irú èmi ṣe wà, obìnrin ni mí. If I have a child through a man and ó kú, àwọn òbí ẹ̀ pè mí pé, "Ah, ọmọ yìí o, a gbọ́ pé ọmọ yìí ni ìpìlẹ̀ ìjà yín torí bàbá ọmọ yìí ló fi pa. Bàbá ọmọ yín rèé, ẹ lọ ṣe DNA kẹ́ mú result wá. Bàbá ọmọ yín rèé, ọmọ ọmọ yín ni, ẹ gbé e lọ kẹ́ ẹ lọ ṣe DNA." But ọmọ yẹn ti ń sá kiri from fry pan to fire ló ń sá kiri tí ò ṣe DNA, and ẹnìkan ṣì máa sọ pé a lè believe. He said it this morning, even when Gunwa was saying, ah, ká máa sọ pé mo ní no, because in me, I believe that èèyàn ò lè pa mí lọ́kọ kí n má lè jáde kí n sọ. Tí bá rí ẹni tó wọlé tó pa ọkọ mi, àbí ẹni tó wọlé tó pààyàn lójú mi, tí mo dákẹ́ tí mi ò sọ, nígbà tí gbogbo ariwo ìbá lọlẹ̀, that person will come and kill me because kò lè believe pé mi ò ní sọ. And in another form, tí n bá rí ẹni tó pààyàn tí mo dákẹ́, mo ti create a serial killer sí street, sí community, sí ìlú tí mò ń gbé, because tí èèyàn bá ti pààyàn lẹ́ẹ̀kan tó mú jẹ tí wọn ò mú, a máa wò pé mo ti perfect, kò sẹ́ni tó lè mú mi. And that is the way tó máa máa wọlé onílé, tó máa máa pa àwọn èèyàn, and the spirit will keep going through that person to eliminate people. So from that, I will not shut my mouth. I will talk and say, okay, nígbà tá a délé yẹn o, tí ọkọ mi wọnú ilé o, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ o, àwọn group báyìí ló wá o. Bọ́n bá wọ kínní, kí náà ti ń porúkọ ẹ̀, face cover, tó ò rí nǹkan tó wà ní ojú wọn, you can see àwọn cover ojú wọn, mi ò lè mọ̀ wọ́n o, àwọn mẹ́ta ni, àwọn méjì ní, ẹyọ ẹnìkan ni o. You able to say it ọ bá a ṣe wọlé la bá wọn o, wọ́n dá gbogbo wa kúnlẹ̀. On the street, wọ́n lè rẹ tó ní kámẹ́rà ní street tó máa capture story tó sọ. If it align, they let you go. Wọ́n máa hunt fáwọn tó pààyàn. But for you to be quiet, everything goes on your head. The way you say yes, you do. And the day you accept that you are the baby mama, and the day you accept that you are married to this person and you are living under the same roof, you are supposed to take the necessary responsibility on that man. Tó bá jẹ́ ó ṣubú lóòótọ́, ipò tiẹ̀ tí ó yọ̀ lẹ́nu staircase, ó forí gbálẹ̀, tó bá tiẹ̀ máa kú, ipa wo ló sà? That is why I said let us see that video outside, where when Iyabo say with the video is outside and allegedly if this man die inside. Now I am not saying allegedly if he die inside or he doesn't die inside. On September 11, on September 9, on September 10, on September 11, and on September 12, those 4 days, kindly give us the video evidence of how many people come into the house and how many people go out. The event will tell you exactly what happened to Mohbad. Orí àwa èèyàn ò kú. I sit down in my life for more than 10 years. I sit down to watch investigative channel. So I watch the one that keeps kill the husband, the husband kill the wife. I've watched so many things, how I mean detective work to bring out their fact when they are analyzing, how they get to know who killed one. So that will give us that, okay, this is what we want, this is how we want to wash it. So for me to say Wunmi, òun ló pa Mohbad láàárọ̀ yìí, I am saying it again because tẹ bá lọ sórí YouTube, kẹ lọ wò gbà tí Wunmi ń bu yẹ̀pẹ̀ sórí Mohbad, your inner of inner, tó bá ṣì support Wunmi after watching it, then ìwọ gan apààyàn ni ẹ́. I said it, if you go there and watch Wunmi doing that on Mohbad, throwing all those charms and giving eye contact and locking hand with the pastor, I am telling you, ìwọ gan apààyàn ni ẹ́. So for that, I say that to say this. TB Kenny, if you are crying that someone kill Mohbad and in your heart you are praying for downfall of Mohbad, for I mean for downfall of Guresi, and you are praying that you want Guresi to die, whatever you wish Guresi, is what the God, Lord, God Almighty will visit on you and your generation. Because o ò ní agbára àti àṣẹ láti máa rò kí ẹni tó ń jà fún justice kó kú for what you cannot even prove. Ẹni Mohbad ló ń set, I mean, ẹni Guresi ló ń set justice for Mohbad sẹ́yìn. Give us your proof. Play Guresi's voice note. Play Guresi's voice note. Bring Guresi's chat that is telling you all that. Play all these things that you know that is, I mean, Guresi is doing behind the curtain to set back justice for Mohbad. And if you cannot do it, why will you think Guresi deserves to die? Why will you think if Guresi is your son, if Guresi is your brother, if Guresi is your husband, and he's working hard like this for justice for Mohbad, will you think or will you wish him dead? TB Kenny. Gbogbo nǹkan tá a bá ti lè gbà, we should learn not to give it to people. We should learn to always find out the truth. Even kí Guresi máa set justice back, kò tí worth pé kó wá ní kó kú ní nǹkan tó wish fún. And remember, what you wish to people come back to you. Wọ́n ní ẹni tó na ìka kan sí ọmọlàkejì ẹ̀ kó rántí pé mẹ́rin tó kù àyà ẹ̀ ló wà, is pointing back at you. Wọ́n ní èpè ó máa ń wò kó tó jà. When you send that thought out, èpè bá dé ilé Guresi torí pé Guresi ò ṣe ọ̀rọ̀ èpè, back to sender, ó máa padà sí ẹ lórí. Let us be civil in whatever we do. Once you did not have, when I said Wunmi kill Mohbad, I said go and watch this. When I say this is what I see, I say this is what where you get the answer. What make me think like that? I tell you, go and look at this and check it out. You will find out that, okay, this woman back whatever claim she has with so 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 thing. TB Kenny, for you to say, oh, hate Guresi, why Mohbad deal pẹ̀lú ẹ̀, you would have tell us why you hate Guresi and give us the chat where Guresi is saying, I don't want the justice for Mohbad to proceed, and a voice note where maybe Guresi is talking to Ogupe White or whoever Guresi is working for, so that we know that, okay, so àṣírí Guresi ti tú. Ti dá tó bá rò pé kí ló rò sí Guresi, orí ẹ̀ ló máa fi gbé. I don't want to say more than that. And I would like to yield my mic. Thank you, the host. Thank you, everybody, for listening. Thank you.
Yeah, so thank you so much, Mommy, Coach. Though, ẹ mọ àwọn people yẹn jọ wá gan lọ, ẹ ti mọ̀ wọ́n before now, so you can tell us more about them. So I've clapped. We can. Ẹ má jẹrẹ. So, Mommy J, Mommy J,
Please, oh, let Senator Ishtok Vano.
My one and only friend, wetin happen? You dey bribe am?
No, I just heard that voice record you play. I'm not happy.
Oh,
It's so bad when somebody will be, we the Nigerians, the whole world will be seeking justice for Ilerioluwa, and another person will be wishing a human being that is seeking justice, that is even going around with Baba, wishing that man dead is so bad.
my
That type of people, I don't know how they sleep at night, because they are even worse than witch. They are even worse than vulture. Voila, it's bad. Please, Senator Ishtok Vano dey go, please.
Good afternoon, everyone. Thank you so much, Mommy J, Mommy Coach, Mommy Yeti 70, Mama Tali, Mami Riano, Babagunwa, thank you so much. And Mami Afunki, Alima, and Mommy Leriolua, thank you so much. I really appreciate you and every other person in absentia, Barrister Laidi, Honorable York, and Mami Oluomo, extended to them. Thank you so much. Yeah. Concerning the voice note, straight away. Concerning the voice notes that was just played, it's not a voice note though. The live stream that was recorded, concerning that recording, I want to say, people will always be pained. People will always be pained. And it is only those who wishes to have what you have, but don't have it, that will always castigate what you have. And I remember how some of these things started. The very first amongst, I think the very, very first person that dragged Mr. Grexy was this lady in Dublin, Kudi, or what's her name now? I think she was the, and as at that point in time, we didn't pay close attention to so many things. You see, some of these things are written right before our face, but because we don't really have the experience, so we didn't pay close attention to some of those things. Because as at that point, I want to believe there is already an agenda on ground already. Just like of recent, I think it's Mommy 8070 or Mommy Kush that is always referring to it, that since the current barrister has been removed, they are nowhere to boast of anything again. They cannot come out and say, the justice no, the justice no. They can't say it again. And it will surprise you to know that why is it that all of the confidence all of a sudden just disappears? It just disappears like that, down, and none of them can boldly come out and say, Elogba justice no. Why? Because it's a new sheriff in town. Why? Because everything that they used to have access to is no longer there. I thought it used to be that the so-called boss man will say something like, after Baba is the next person that has information. Okay, of what essence is this information to you now when you are not even in the distance? Because yesterday you said, and I quote, he said, and I quote, he said, you never know. Okay. He said, and I quote, he said he is now neutral. That he is now neutral. And funny enough, yes, the Honorable York was like, okay, because for you to say injustice to Mohbad, there is no neutral space in justice for Mohbad. Is either you are for or you are against. You can't say I am neutral. And you can't say, just like I used to say, you can't say you are seeking the justice and you are saying you want to remove Baba out. Just like I think it was, I don't know, maybe it was the TB Kenny or this that was saying it. Call your Aloba, does that mean they cannot talk to Baba Mohbad? Does that mean they cannot chastise Baba Mohbad, this or that, this or that? No. So you see all of them. We talk about Gurezi, talk about why can't now the truth, the thing is this, right? Why can't they talk about themselves? Why must they talk about us? I don't know the last time I put some of their names in my mouth. You understand? Because even the people that put the person that put my name in his mouth, I just felt like we can be in the same car, but that does not mean that we want the same thing. You understand? How many of them, or how many times have we initiated something like that? They are always the one that are putting, okay, when there is nothing more to say now, oh yeah, let's Grexy again. When there is nothing more to say.
That sound.
What do you talk?
Now for your side, they do that sound.
Yes, that's my side.
Oh, okay.
Yeah.
Ẹ má bínú, wọ́n ti gbaṣẹ́ kíní ni bàtà ló ń try láti fa ẹ̀sà. Ẹ má bínú, wọ́n gbaṣẹ́ kó sọ.
I go tell you later. I go tell you later.
So, just not what more can they say? There's nothing, absolutely nothing more that they can say.
Okay, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ jù náà, it is in the place of sọ̀rọ̀ jù. You talk too much, that's the reason why you can say I'm neutral. And it means if there's something that's going to harm the justice, you are going to do it because you don't care. Because you don't care. And I used to say this, ìdá ni yóò pera rẹ̀ lẹ́rú, ìdá ló máa pera ẹ̀ lẹ́rú. And that's ìdá ló máa pera ẹ̀ lẹ́rú now. Nobody's going to call you anti-justice, but by your name and by your doings and by what you proclaim, that's how people are going to name you that, ah, truly this person is for us, but truly this person is not for us. There is nothing like, no. There's nothing like that. By their doings, nobody is going to call you, nobody is going to look at me and say, ish, this, ish, that. It is by my doings, it is by what I say, it is by those that I relate with that people can be able to say, okay, truly this person has been with Jesus. I'm just using that as an example. You say, okay, truly this person has this, this person is that. It's not about you are expecting you want to force on people. No, no. So all of these people, there is nothing. What then do you what can we expect from? What should we expect from somebody else? People like that. People that whatever it is that they say is not actually whatever it is that it is. That's the reason why Baba asked him on the live stream that day. Ó sọ wípé the money that we paid, Baba said, and I quote, you said the money that we paid Sanshitu, Gurexi is collecting 10% of it. And he could not say nothing. He could not say nothing concerning that. Absolutely nothing. He couldn't say anything. He couldn't say nothing because he couldn't answer the question. Okay, is that the same person that wants to come and be saying something? And you want me to believe what he's saying? And people are gathering there, they are saying, now that you are exposing what, hello, what are you exposing for God? For God's sake, what are you exposing? You're exposing nothing. As a matter of fact, whatever it is that you think you are exposing is of no use to us. Okay, all of those things that you think you have exposed, right? You have not exposed anything like tangible. But there's nothing inside. There is nothing inside. Àti ẹ̀rọ bí àtọ̀ máa sọ̀rọ̀ sí o lè sọ pé owó tó wà nínú GoFundMe ju 26,000 lọ o. Wọ́n lo back end code iná fi hide the figure kan. I was the one that was hiding the this thing. Look at the secret. It's up to £1 billion. I mean $1 billion that is inside the GoFundMe. And people will say, ah, so the money was more than this. He didn't say, oh, when they removed the money from the GoFundMe, they did this, they did that, they did that. This is the evidence. Everything that all of these people have been saying, absolutely no evidence. So what are we expecting from them? That's why sometimes I don't like even talking about them anyways. I don't like talking about them. You know, I said last week, I was made Baba's moderator. And one of the things this so-called boss man will say is, when did Ish come? When did Ish come? This, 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 this. Okay, is that why we are here? Is that why we are here? When did Ish come? What has that got to do with being you know, like anybody can be a moderator. Anybody can be a moderator. And nobody's getting paid for anything.
Ish, ṣé o mọ̀ pé olóyè méjì ni ẹ́? Ish talk. Ṣé o mọ̀ pé olóyè méjì ni ẹ́? You are a I mean, ìwọ ló ń translate òyìnbó Yorùbá bàbá. And ìwọ tún ni moderator tó gbóyè méjì nínú J, I mean J, ìwọ tún wá ló gba senator abeg. Oyè ẹ̀ pọ̀ rẹpẹtẹ, ó tó kán máa bí ìfọ̀ ẹ.
You know, well, gosh, when you look at some of these things, these things are not, we are just here to, it's a privilege that God allows us to be here up till now. There are people that we started together, they are not here again. Not that they are part of anti-justice, but they don't have the strength to continue. Someone chatted me and the person told me, you know, he left because every time he's always crying, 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 crying. He needed to leave. Concerning Mohbad, like when you consider some of these things, like, wow, you can't stand them. And we that we are still here, you know, it is God that put the love in our heart. So nobody should see himself as the mister of this, mister of that. Muyiwa, if you try it, It's gonna be slam, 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 slam. So yeah, where is it today? Muyiwa, if you do this, Muyiwa cannot even do it. Àbí bẹ́ẹ̀ ni pé Muyiwa yẹn ó wà ń bẹ̀ níjọ́ tó ń ṣèkómọ ẹ̀. Muyiwa, if you do this, Muyiwa, if you do that, Muyiwa this, Muyiwa that, Muyiwa this, Muyiwa that. Àbí ẹni pé ó wà ń bẹ̀ níjọ́ tó ń ṣèkómọ Muyiwa, bóyá àwọn kan ló ṣe opening prayer lọ́jọ́ némi Mr. Muyiwa gan àti ẹ̀mọ́. So to what end some of these things that these guys are doing? To what end? I don't like talking about them. No, I don't like talking about them. You give them a stage because people will be searching for their name now. Who is that person? Who is this person? So ẹ jẹ́ ká fọ̀rọ̀ wọn ká fi ṣe kíní jàre. Ká fọ̀rọ̀ wọn ṣe happy Sunday. So that,
Good afternoon. Ogbole.
The next person is Yeye Baba Guma.
Mo lè Mami Jíbẹ̀
Oh, Mommy G, babe.
No, I'm not even talking now. Good afternoon. Happy Sunday. Oh, I'm not talking now.
Okay, ma.
I just want to sound a warning to some of our hosts. I'm sorry I have to come this way. I didn't know what you were talking about.
This way lójoojúmọ́ ni now.
You don't listen to. Hey, Tom Tom, there. Someone said his name is K. He has been talking to some of you hosts and he gathered a lot of information that you people are not making any headway. And his name is K. Wèrè olórí burúkú kan tí ó lóun ju bàbá lọ pẹ̀lú 1 year. Is Kay. Is on ọmọ ọdẹ ọmọ the sniper yẹn náà ti di host sí. So host yẹn, be careful. So later I will see. Ẹ ṣé, thank you.
Okay.
So Mommy G babe nísìn, Mommy G babe nísìn, ṣe nálejò abẹ́ nálejò?
Thank you.
Mo ní mo yẹ ṣe dé láti service ẹ̀wà àlejò yìí wò ni.
Okay, well, thank you so much. That's the reason why I always say, everybody needs to be careful when it comes to justice. Know the set of people you relate with, and the kind of people you relate with in this movement. And I said something the day before yesterday on Mommy the 8070s platform. I said, let us be careful of new people. I'm not saying I don't really actually know the person Mommy G Baby is talking about, but this is just a general thing. Like, let's be careful of new people.
The K is not a new person.
That's why I said I don't even know the person. You understand? So let's be careful of new
Àwọn kan tó jẹ́ pé they cannot do without talking. Wọ́n máa ń parọ́ kiri gbogbo platform ni. Ó dáa, we are here now. How many people is watching Toyin Peperepe? About 189 or 200. Let's just come and àwọn host mélòó làwa tá a wí irú èmi báyìí, host mélòó lèmi ń tẹ̀lé? I have four to five hosts that I'm following. The real host that I'm following is Vengeance and Honorable Young Daddy. The supportive host is Ish Talk and the Toyin Pepere, because you guys don't come every day. I say supporting host. And then maybe our inconclusive irú èmi báyìí tẹ́ pé once in 3 months. So let's be factual. Àwa tá a mọ́ra wa, ibi táwọn ń lọ, àwọn èèyàn lè má ní headway. We know what we are doing and we know we are moving forward. Thank you. I'm sorry to interject you, Honorable.
So, having said that, I also want to say this. It was a topic that was discussed on IVX yesterday. I think my network was not too good. Of some people saying, let us come together, or Baba should, the camp of Baba is this, Baba's camp is that, Baba's camp is this, Baba's camp is that. Number one, just like it was stated by Baba yesterday, and just like it was stated by Honorable York yesterday, we are not divided. I want them to know that very well. We are not divided. We that we are supporting Baba and the five, I will continue to say it though, the five elements of justice for Mohbad. What about you are not in support of the five elements, and we don't know the camp or the side that you are on. I'm going to say that.
And I'm not sorry to say it. If you know that you are not in support of the five elements of justice, just know that you are not part of us. If you know that you are not in support of the five elements, if your own is four, you are still not part of us. None of those elements can be left out. None of those elements can be left out. So it's either it is five or nothing. There is no bargaining concerning this. So those that are going up and down saying Baba's camp, this one, that one, this one, that one. Baba should caution is this, Baba should. And for crying out loud, how can somebody say you don't have a problem with anybody, you don't have a problem with this, you don't have a problem with that? The only person you have problem with is with BJ. Hello? I don't know where is that coming from? Which angle is that coming from? What angle is it coming from? What angle precisely are you coming from that you are not the only person you have issues with is with BJ? Or what? Where is it coming from? That's not. In fact, I don't know. No more. You want me to mention the five elements of justice? Okay, I'm going to mention the five elements of justice. The number one element is the DNA, which will be a motive. The number two element of justice for Mohbad is the toxicology and autopsy. The number three element of justice for Mohbad is all forms of forensics studies, whether phone, other media, whatever, maybe text messages, maybe the CCTV or anything or whatever, or maybe all these 3 seconds video or something like that. Just try to set an example. That's the third element of justice for Mohbad. Number four element of justice for Mohbad is what I called what of Mohbad. Like what of Mohbad is more like a question. You understand? That's number four. Then number five, the fifth element of justice for Mohbad is Baba Mohbad and Sanshitu. They are part of the elements. So those are the five elements of justice for Mohbad. So you can't say you are only here to protect, because of the DNA. What kind of justice are you looking for? You can't say you are here just because of the toxicology and the autopsy. Everything, all of these five elements that I have mentioned, they are paramount. And you will see that I did not include Mohbad's royalty in it. That is because even the fact that Baba Joseph Oluwabamiwo Aloba himself boldly declared that anything royalty, anything house, whatever, whatever, it's a secondary matter, not a primary matter. It's a secondary matter, not a primary matter. That's the reason why the royalty, the properties or whatever is not included in the first five elements. So you see it. So those are the five elements, so in case you are just getting to hear this for the first time. So you can't shy away. You can't say you are here for three of those elements and you are not abiding with two. And if you consider the elements very well, it doesn't have anything to do with maybe Baba ate pancake. I mean, sorry, maybe Baba ate chicken or whatever, whatever. It doesn't have anything to do with it. So it shows that we know the reason why we are here. Thank you so much, I am for justice. It shows the reason why we are here boldly, stating boldly that we want justice. We know that's why every other thing that we talk about, we can cash cruise. They are not the real reason why we are in this movement. And if there is any host that is not supporting these five elements, then what justice are you actually looking for? What justice are you actually looking for if you are not in support of these elements? So at this junction, I would like to reiterate again that The body of Justice for Mohbad, those that support these five elements, talk about the likes of Westo, York, and every other person that support the five elements. You see, at this junction, some people will be like, "You didn't mention this name, you didn't mention that name, you didn't mention this name." Hey, I want to ask you one question. Continue. I want to ask one question. The name that you said this person did not mention, that person did not mention, because I've seen something like that before on one live stream. The name that you said that person did not mention, this person, is the name the person, is the person supporting the five elements. The person can say, "Okay, let's have DNA, but orí Sanshitu, ikùn ẹ̀dítà, ikùn Sanshitu ti tóbi jù." You are not for it. So, for everybody or all the platform, you talk, Comfy and the likes, who has not presented their platform to be used as an avenue to abuse Baba Mohbad. We are together. If York is talking, I'm echoing what York is saying. Toyin is beating drums for him. Comfy is playing piano. Westo is playing guitar. Maybe somebody else is backing up. If we are not divided. I want us to have that at the back of our mind. Our unity is as strong as the love that God has for Mohbad. So I want us to have that in the back of our mind. I love everybody that loves Baba Mohbad. I appreciate and I honor and I celebrate everybody that supports the five elements. Even if my face is not handsome enough, please manage me like that till we get justice. Thank you. What about we, the dancers? Hey, Mommy 8070, Mommy Coach, and Mommy G Babe, the dancers, we appreciate you too. Let me mute my mic in this place because I'm at work. Thank you so much. I mute.
Thank you so much, Pastor Ishtar. The mechanic of our mechanic lunch saying, Pastor Mr. Ish. Yeah, Baba Goa, my beautiful baby girl. How are you? Are you there? Are you there? Ẹ máa gbóhùn wọn, ẹ máa gbóhùn wọn.
Here is in his service.
Jẹ́ kí n mú ẹ. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín, Mummy Jíbò?
I'm going to, as was said, Mr. The Swift told me to do something concerning that five element. I'm going to do it. It will be infographic so that everybody will have the pictorial representation of the elements, so that at least when we are running, we know what we are running with. We know that this is the vision and this is what we are standing for. So thank you so much, Mama. Thank you, ma.
Thank you, the Ish. Thank you so very much for representing well. We appreciate you. Good afternoon to the panelists. Mommy Coach, good afternoon to you, Ma. Good afternoon.
Good afternoon, ma.
Yes, Mommy, God bless you. We are proud of you. We appreciate you, Ma. Mommy Shoyeti, please, I want to implore everyone on this live stream to follow her. I think her other page was, ṣé wọ́n ban ní máa sọ ní àbí wọ́n suspend?
Restricted. Restricted.
Oh, restricted. Okay, then. Her other page, 8070, was restricted yesterday while she was on a live stream. Please kindly follow Shoyet 11. We appreciate if you do that. Thank you very much. She's one of the soldiers standing. And it is always very good to promote our own. If we don't have them, then we don't have nothing. Thank you. Thank you, Mommy 8070, for all that you do. God bless you, Ma. Mama J, we appreciate you. God bless you for all that you do. Shone Frau. Yeah, I greet you. The Ish, thank you, darling, for all that you do. We appreciate you.
You're sacrosanct, you're profusely. Kí ló tún kú tún ní popular English yẹn náà? Kásùn kájí, kásùn kájí. God bless you, my darling. We appreciate you. Sister Tali, my sister from the north, from another mother. God bless you too for all that you do. Mommy Rianu, we greet you. Thank you for all that you do. God bless you. Ah, Yawaji babe, Akima o. Thank you, ma. Mommy wa láti Ghana. Yeah.
I'm going now. Ṣé bó ṣe máa ń wájà and I kept quiet. Mo fẹ́ kẹ́ sọ ti yín ni.
Ẹ jọ̀ọ́, táwọn ará Ghana, ṣàlàáfíà làrá Ghana wà?
Já mi bọ́lẹ̀.
Mummy Jíbe, ṣàlàáfíà làwọn ará Ghana wà?
Ìyá ń
Àlàáfíà la wà o.
Ẹ jáde kọ́ pé wọ́n máa jáde ní o bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o.
Ẹ ti sẹ́, ẹ ti sẹ́, ẹ ti sẹ́, ẹ ti sẹ́.
Ẹ tó yẹ kó gbé jáde bá ìpínlẹ̀ ẹjọ́.
Okay, that's just on a lighter note. Mom G babe, thank you for all that you do for justice for Mohbad. Thank you. We love you. We appreciate you. Yeah, MP, thank you. Yeah, Ish is Jermaine, Jermaine, Jermaine. Yes, that's the Tony Peperempe, Tony Kekerenke, thank you. Strong woman, good girl. Yeah, we love you. And you know it. Thank you for all that you do. Thank you for standing strong. Oh my God, look at Mommy Coffee. Yeah, Raleigh. Thank you. Shane Fraud. TikTok Coffee is another powerful Shone Frau. She's a Shone Frau. Yes. BT. BT. Alex Clark. Let me speak on the On TikTok Coffee, God bless you for all that you do. We appreciate you, ma. Yeah, she said no, no get loud. Yes. Well, at least I have an attachment with Dutch. Yeah. I say good afternoon to all the commenters. Thank you for standing strong. I love you all. Everyone has got a role to play. Everyone has got a part to play in justice for Mohbad. Either you come on the panel, either you're in the comment section, either you're on the FYP, either you're typing or you're not typing. Everyone has got a role to play, and you're all playing your role well. I salute you sacrosanctly, profusely, genuinely, Ghanaianly,
Borderly, borderly, Cotonou borderly,
Cotonou borderly,
Ìjẹ̀bú, Ìjẹ̀búlí, Ìjẹ̀búlí.
Sambisali, Ìjẹ̀búlí, èwo tún ni Alọ́bálí, Mohbadlí, Critically, Àfúnkìlí, Ishili, Yọkìlí, Peperempele, Crucially. Oh, Jesus. Happy Sunday. Yeah, I will be very, very brief. Let me quickly talk about the recording that Tony Peperempe played a couple of minutes ago. Just permit me, my womanhood, sisterhood on this great platform. Allow me to say that that woman is obsessed with Gracie. Because all the time she want to talk about Gracie. I've listened to her. Not like she makes sense though. She doesn't make sense. Because tó bá sọ̀rọ̀ lọ tí ò bá ti dárúkọ Gurexi, live chat ibi tó bá wà, wọn tí mọ nǹkan tó ń ṣe. Even when they are not talking about Gurexi, she wants to come and talk about him. So I want to say is obsession, and she's been obsessed in a very, very wrong way. When you say you are human, you're fighting for justice, you don't know Ilerioluwa from nowhere. But you want Gurexi, Ota Gurexi to buy. Why do you think that is fair? What has Gurexi done?
To Z, left and right, no one has been able to come out with a proof of or an evidence of what he has done negatively to impact justice for Mohbad. I mean negatively. Everyone has got their flaws. We all make our mistakes. We all talk. We talk and sometimes we make mistakes. It's TB Kenny. Ma, it's TB Kenny. And then you said Mohbad is dealing with Gurexi. How would you say that? You are not even fair on the dead. So Mohbad, àwọn gógó tó pa the people who actually kpied Mohbad, Mohbad hasn't done anything to them. So it is Gurexi who has brought out himself with his face. We don't even know you, TB Kenny. We've never seen your face. Please put a face to your name. We want to know you. Post your pictures. Let's see you. He's brought out his face so we know him. And you are saying that Ilerioluwa is dealing with him. So you think Ilerioluwa does not know his spies and he does not know how to go after them? Then it's Gurexi that is going after. You must be very, very wicked, heartless, and dumb. Yes, you're very, very dumb. Whatever your name is, or whoever you are behind that TB Kenny, you're frustrated. You are frustrated and you are so heartless. So why are you in this justice for Mohbad? Even the people who bullied, who kpied Ilerioluwa, you have not prayed and invoked the spirit of Ilerioluwa to go after them and deal with them. The only thing you can do is to say that you are going after Gurexi. I have said, not until I see what Gurexi have done, I will not take anything that you people say with we. I will not take it as anything. I just want to see that you people are jealous, you are obsessed, you want to malign him. You do not have access to Mr. Aloba and you think he's the one that is blocking, or you have a different intention that he has exposed you. That's why you people come after him. Otherwise, please just get the effing back off from him. The worst you have done is what you have done. And the Almighty God has kept him and will continue to keep him. If not for Gurexi, I doubt if Mr. Aloba would have been able to stand. A lot of things happened while he was away. Who knows? Yeah, I still have it. I have a feeling if Gurexi were to be around during that course of Barrister Odumosu, Gurexi would have covered up for him. Because he's someone that always like to cover up. He doesn't like shit to be exposed. He has his shortcomings, he has his shortfalls, but he's someone tó bá ní aláṣìírí, someone who covers up, someone who's got someone's back. That is Gurexi. I'm sorry, I'm not supposed to be saying that here. And people who know him, who are close to him, they always advise him that life is not like that. Don't assume everyone likes you. Don't assume everyone thinks the way that you think or everyone feels the way you feel. But it's someone who doesn't see people's flaws, he doesn't see people's mistakes. Abuse Gurexi here, Gurexi will go back there and celebrate. Ask Gurexi, don't go there. The next minute, Gurexi ti gbàgbé is gone there. Gurexi, he will not think evil. He will not hate on anyone. He doesn't care. Abuse him now. He's going back to celebrate and greet you. That's the way that he lives his life. But is life like that? Hell no. Tell Gurexi now they're abusing you. They'll say just leave them. Leave them, let them be doing what they're doing. They don't know one money.
That alone, when I hear those words go, it's funny. One money. Just you ask people, leave them. And it's the same person now you want to come and say Mohbad is dealing with. You think Mohbad is cruel like you? You think Mohbad is wicked like you? Tó bá jẹ́ pé Mohbad in the spirit pé really wicked, ẹ má jẹ́ n parọ́ fún yín, all the people who bullied Ilerioluwa, he would have fired them. So what justice? We are calling on the government to do what is right. We are calling on them because they neglected. This is an issue of negligence on the side of the government. We did not like how the case was handled because everybody already know, we can see it, it is glaring. We knew what happened, we knew how it started, we knew how this Ilerioluwa, how he wrote petition, and they did not treat it and they did not look at it. And then the inevitable happened, the unexpected happened, and yet they still did not do anything. You are not even talking about that. Or you go around from one jumping, you be calling. Very jobless people. Go get yourself good jobs, please. And stop roaming around like lost, lost goats. And everything you wish for every other person will go back to you. 1001 time. Because people will not think evil of you. You'll be wishing them evil. You'll be thinking evil for them, to them. Very heartless individuals. Heartless. If you truly got a heart, you won't say what you said yesterday on Boss Snitch Life. You will not say it. So why are you in justice for Mohbad when you are not even human yourself? You've got no humanity, you got no compassion, you got no empathy in you. Idiot. Sorry for my use of word. Heartless people. I know people, even when I heard that this boss snitch had an accident, I felt so sorry. I felt bad. Wípé no, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí wá nítorí pé ó ń jó wérewère káàkiri àbó ń sọ̀sọkúsọ, kí wá ní ọ̀tá ìbàdí. Why would I know? Why would I do that? Ọmọ èèyàn kan ní now. Àwọn nǹkan tó ń nírò rí. I don't know why you are in this justice. What are you here for? And I'm so surprised. I even joking. I'm surprised hearing that she got money from Pierce. That's very interesting. It is interesting. Mo gbọ́ ni o, because some people will begin to see wọ́n máa sunkún káàkiri sí wípé kán mú evidence wá o. Wọ́n sunkún bí egbèrè wípé kán mú evidence wá o. I heard it ni o. I heard it ni o. I heard it on Lati's platform o. If you want that evidence, here I have the recording. So I'm saying what I heard on social media. It is sad. Bossman, Abi Boss Snitch, you said you got no issues with Grexy, you got no issues with Muyiwa. I don't believe you. I want to say that your aims, your objectives were not achieved. So you are looking for a comeback. That's why you are saying that you do not have issues with them. My brother, you got issues. You got 1001 issues with them. You want them out of the way. That's why you've been crying for the past 1 month when Barrister Odumosu was relieved of his position. You want to be in their position. You want to be in the limelight. You want to be recognized. You want to be the spokesman for Baba. And once a betrayer will forever be a betrayer. What you did in the last 3 months are evidence of a traitor and a betrayal.
You just exposed yourself. It shows that you cannot be trusted, not with anything. Not with anything. Not with anything. And I'm saying it. I heard that Baba blocked you already. Mr. Aloba, wherever you are, please, call this, throw it to Baba in his inbox or wherever that you want to throw it to. Baba should block him with.
Sorry, wait, ma. Let me screen record that part, ma. Wait, ma.
Okay.
Go on.
I want to beg on Mr. Aloba, Ilerioluwa's dad. I heard that you already blocked Bossman. Let me use the word because you may not know who I'm addressing as Boss Snitch. I heard you've blocked Bossman. Please, Mr. Aloba, can you double or triple block him again? Once a betrayal will forever remain a betrayal. And come back, the second comeback are always more bad than the first time. If you allow him to come back the second time, he's going to strike bad and he's going to be hard. Learn this and learn it well. Once a traitor, once a betrayer will forever be. That is to say, even from the start, he never liked you. From the start, he had his own plan. He had his own intention. Baba Mr. Aloba, Ilerioluwa's dad, these were people who said they spoke to Spending and they got evidences, recorded evidences of how Ilerioluwa was spied. Until date, he has not availed you those evidences. Neither has he availed it to your legal counsel. Mr. Aloba, run away from them and his camp. They do not mean well for you, and they do not mean well for justice for Ilerioluwa. They are after the royalties, they are after the properties. Baba, that royalty and properties is not meant for everyone. It is meant for you and your children. If after DNA, if Liam is part of you, it is meant for him as well. It's part of it. But until then, Mr. Aloba, and you are not even talking about royalty or properties right now. You are asking for what paid your son. Thank you very much, everyone. Let me just hold on for now and allow other people to. I need the mic.
And why do you why is it my turn?
No, it's not your turn yet, ma.
Oh, no, why is that person not talking?
You have two people ahead.
Why are you not talking now?
Mommy, ṣomi àdúrà
Ọlọ́run ò lè jẹ́ kí ọkọ yín fẹ́ yàwó kejì.
Ẹ ká lọ ṣomi àdúrà fún
Gurexi gone. He was here before you. He dropped and he came back.
You actually met me here. Mi ò ní.
Okay, Mommy G babe,
Ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀ o.
Mommy G babe, please, let's take it
Tóyìn,
Answer me, answer me, please. Sister Tari, answer me, answer me.
Sister Dina,
Give my time. Give my place to Mommy G Babe. Give my place to Mommy G Babe. Give my place to Mommy G Babe.
Ah, Mama, you better wà lálẹ́ ni o. Which place? She has spoken, she has spoken. Ẹ má dá ọ lóhùn, ẹ má dá ọ.
Mummy Jíbè bẹ́ẹ̀ wá bí amọ́
Ẹ jẹ́ kí wọ́n ní kí lè sọ̀rọ̀ o. Yéètì 70 ń wọ̀ o.
She's the last. She's the last. She
Yéètì 70 ń wọ̀ o.
See all these family people. Please, I want to return them back to where I collected them from.
Mommy G babe, ṣé
Ibo ló fẹ́ return wá sí?
Oh Lord, I want to return them back to where I met them. I'm tired of them, especially Mommy G.
Mummy Jíbè, abiyamọ máa ń gbà ní. Ẹ̀yin lẹ bí Mr. Gẹ̀ẹ́sì. Àwọn obìnrin ńlá dá
Àgbàlagbà ni mo bí.
Àgbà máa ń fara àgbà máa ń gbà ní.
Ẹ wá jẹ́ kí ìyá Kẹ́ni wá bá mi toró ti wà observe pẹ̀lú bàbá Gùrẹ́sì kọ́ wá ní mi lọ́rùn. Ah,
Àgbà wọ́n ní àgbà máa ń rí alágbà ní Mummy G babe, ẹ̀yin làgbà, ó yẹ kẹ́ rárá gbà kẹ́sà ní sùúrù, a máa jó wá bá yẹn, má worry. Bọ̀ mo fún yín láyè mi, mo fún yín ní space mi, ẹ lọ máa lò ó.
Ọ̀rẹ́ tètè sọ̀rọ̀, ọmọ pé yétí 70 ń wọ̀.
Gbé wálẹ̀.
8071 tó dé.
Mummy G-Babe sílẹ̀ 1 hour, 1 hour, ó sì wà lórí ìkànnì.
Ọmọ mi 8070 sọ̀rọ̀ náà, wọ́n ti sọ̀rọ̀ látẹ̀ nǹkan, wọ́n ti sọ̀rọ̀.
Mommy G, babe, you are a typical Naija woman. You are the type that jump the queue. In the supermarket, I know you jump the queue.
Ma Naija ọ̀gá ni woman.
Duala, Duala, I don't like it, I like it.
Naija ọ̀gá ni woman.
I don't like it, I don't like it.
Really?
Sister Tali, let's go, my lovely sis.
Okay, now, all protocol observed.
Ghana must go. Welcome to the mist.
Okay, oh, all protocol observed. Greetings to everyone again. Mommy Toyin Peperempe, I salute you. All the panelists. Mommy Coach, the one and only, the interjector. My greet you, my sister. Show yet. Oh, that's Mommy Yeti.
So now my name is now Coach Interjector, right?
Yes. Oh, sorry, sorry.
Okay, thank you.
Critical thinker. Mommy Coach. You are a critical thinker. When did I say that? It was a slip of the tongue. Mommy Yeti,
Yanu.
Oga Gure Gure, Baba Guresi, I greet you. My one and only Senator Ish, Nage Sheka. Mommy Yeye Bobagua, Nage Sheki, my beautiful sister. Mommy Iwe Anu, I greet you. Ah, our one and only Ijaya, Ijaya, Mommy G Babe, salute, Nage Sheki.
Be quiet woman o. Gentle lady ni mí o, mi ò kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má pè mí lọ síbi ìjà.
Okay now. Okay now. Okay now, if you say so.
Màmá yóò rẹ̀ dàgbà rárá.
And all the beautiful members of commentators, I greet you all. Bon, my own submission will just go like this. It's so simple. Me, I don't like beating around the bush. I just like to nail things the way they are. One thing me I notice with our people, yeah, some of our people in this justice for Mohbad, most especially the anti-justice, they are very good at castigating and condemning people and to bring down people's efforts. They know how tirelessly people that are true justice seekers are fighting for this justice. But all because they've been compromised. Gbogbo ẹnu mo fi sọ. Mommy Yeti, thanks for borrowing me that word. Gbogbo ẹnu mo fi sọ. Just because they've been compromised, they've been bought over, they will do anything to castigate anyone that is fighting for justice. They reason with their anus, just like Brekete will say. When they talk, you know where they belong to. They say, by their fruit we shall know them. When all this anti-justice, when they talk, their line of thought, you know where they are coming from. Most of these people, they know the truth, but they like to manipulate their narratives to their gullible followers, just because, like I said, they've been bought over. What else do they expect someone like Baba Mohbad to have done that they keep castigating this man? What could they have done better if they were to be in Baba Mohbad's shoes? Huh? Baba Mohbad has stood for justice for Mohbad from day one. He's been going from one TV station and radio station, talking about justice for Mohbad, calling out the government to help him, calling out the public to stand with him by this. What else could this man have done? He's done everything possible within his reach and beyond to continue talking and fighting for his son to get justice. Then some people will sit there in the corner of their homes, in their hole, in their shit holes, and be condemning this man and be castigating him. Are they human at all? From which planet do they come from? So people will sell their conscience and their soul just because of blood money. And they've forgotten that one day we shall all leave this earthly world.
and go back to our creator. They're only looking for now, what they can eat now, but not the future of their self and for their children. I weep for people like this because they don't know what is coming for them. Because when karma comes calling, when posterity calls calling, when retributive justice come calling, they should not blame anybody but themselves. Because whatever any human being sows, so shall that person reap. So I really feel sorry for such people. And I'm telling all you people coming for Baba Mohbad, the day will get justice. I want to see where you guys will bury your ugly faces. You all know the truth. All accusing finger is pointing at one direction. Mohbad's girlfriend, Ryder. She was in the house when Mohbad died. She saw everything that happened and she has refused to come out and talk. And we that believe that we can think critically, not with our anus, but with our own medulla oblongata, we can think with our own mind, with our own head, and say something is not right here. How can a young man like that spy in his house with 15 other people living with him and none of them is coming out to tell us what happened? What has Mohbad done to them? What has Mohbad done to them? Who is behind this? This is all we've been talking about. We've been calling out the Lagos State government, the Lagos State Police Command, all the authorities in charge to come out and help us so that we can unravel what happened to this young man in his house. And yes, some idiots can be supporting evil. I wait for people like that, honestly, because they don't know what is coming to them. That guy they call Boss Rats or whatever they called him, always come for Baba. Always using the word is supporting Mohbad, not Baba. Please, can somebody help me to ask that lunatic, that ignominious idiot, that guy that has got mental deranged, that he needs his mental capacity checked. Can somebody help me to ask him, can you drive a car without an engine? Can you? Or does he drive a Kasunkaji car? Kasunkaji, Kasunkaji. Is that the kind of car he's driving? Baba Mohbad is the engine that is moving this justice for Mohbad forward. As long as Baba Mohbad is fighting for justice for his son, he asks people like us to support him. Because without Baba Mohbad, there will be no justice for his son. Justice for Mohbad is being moved, is being gingered, is being engineered by Mr. Joseph Aloba. As long as Mr. Joseph Aloba said he is still looking for who, what, why, by his son, we are in this together and nothing can stop it. I've said it from the beginning of the relationship with Wunmi, with Mohbad. The foundation was built on lies. Wunmi never loved Mohbad from day one. He never loved Mohbad when he was alive, and he never loved him even when he pied him. Wunmi had a motive for coming into Mohbad's life. I keep saying this. Otherwise, why would a 22-year-old girl then be so eager looking to get pregnant? Why was she so desperate to get pregnant at the age of 22?
This girl went all the way, got pregnant by another man, now using that pregnancy to trap Mohbad down. Because she believes if she said that pregnancy belongs to Mohbad, then she has won Mohbad's heart, and anything she tells Mohbad, Mohbad will do it. Even though what she accomplished, her evil plan, she succeeded in doing it. But one thing she forgot was, Mohbad said it. Mohbad said, "O ti ń ṣe tipẹ́, yeah, my own will be the last." Mohbad said, tí o bá ti ń pa gbogbo èèyàn, tó bá ti ń pa gbogbo èèyàn, tèmi ni ó máa ṣe. Mommy G babe, please help me. Mommy G babe.
Tó bá ti ń pa gbogbo èèyàn, tèmi lẹ máa fi ṣe.
Tó bá ti ń pa gbogbo èèyàn, tèmi ló máa fi ṣe ìkẹyìn.
Yeah, exactly. Mohbad said it. So she did not know that what she did was going to boomerang on her. If she knew it was going to boomerang, she would not have done that. Because she has touched one anointed man of God. Anointed is in the sense that Mohbad was God's favorite. Mohbad, God loves Mohbad so much that the glory that he gave to Mohbad, if not because of what Wunmi did to him, his glory could have been illuminating, shining everywhere in the whole world, that people will hear his name everywhere, every day. And it will be matching league with top, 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 top artists all over the world. But this girl touched someone she was not supposed to have touched. Mohbad is not an ordinary child. Mohbad, I'm not using the word was, I'm still using is, because we are still treating his case and we're still seeking justice for him. So Mohbad is not just an ordinary person. Mohbad will get this justice we're looking for, because he himself has said it, he has predicted it, that this is going to happen to him. And he wants to use this to help cleanse other issues we've been having in Nigeria. Other issues with the unjustified killing of innocent people in that country. The inequality that is happening in Nigeria. All the bad things, the bad governance. Mohbad wants to use his death as a sacrifice, as an eye-opener to all what is happening in Nigeria. And I'm telling you, this justice for Mohbad, we are going to get it. Justice is sacrosanct. Like our brother used to say, it is germane as well. And we're going to get it. Wunmi came with a plan, gave a bastard child to that guy, all in the name of come and marry me, come and marry me. And this guy that does not even think of marrying her, just said, just because of the child that she's carrying, let me just do engagement with her. Introduction turned to engagement. So I'm telling you, this thing that Wunmi did, even within herself, she is regretting it, that she has touched the wrong person. Mohbad cannot die like this without us knowing what happened to him. That is why I like when Senator Ish keeps calling about all the elements that is making up this justice for Mohbad. Yes, I stand with all these elements he's been talking about. He talked about autopsy and toxicology because we need to know the cause of the death. We need to know the cause. We need to know. Mohbad cannot just die like that without us knowing what killed him. The toxicology, what they find in him. We are not going to stand for any inconclusive results.
I stand with conclusive result of the toxicology, the autopsy. I stand with the DNA because it's an homicide case and DNA is a motive. So we want to know if that child that Wunmi said belonged to Mohbad actually belonged to him. That is why that DNA must be done. We stand with Baba Mohbad because he's the drive. He's the person standing. He's the only Aloba family standing for justice for his son. So we are standing with Baba Mohbad. We stand with SAN Shittu because he is the legal head that is leading this case for justice for Mohbad. We stand with all critical thinkers, all the people that are standing tooth and nail for us to get this justice for Mohbad. We stand with them. We all stand together. We are not going to be divided. We all will contribute in our own little way to make sure justice for Mohbad is germane. So before I drop my mic now, I'll say thank you for everyone. Thank us all for all our efforts, for all our sacrifices. Everything we do, there is a reward for it. Not financial reward, but a reward that is only Allah subhanahu wa ta'ala, which means the God Almighty Himself shall bless each and every one of us. As we approach this month of Ramadan, many of us that will be praying all over the world, we're going to supersede and continue to put this justice for Mohbad in prayer. We are going to get this justice whether the devil likes it or not. Justice for Mohbad, it is a must. That is why it is sacrosanct. Thank you, my beautiful people. I miss you.
Thank you so much, my beautiful sis.
Natalie, Is that jamming, jamming, jamming?
Nice.
I wanna jamming with you. I don't know the jamming you're talking about. You.
The brother from the other side normally says, he said justice is sacrosanct and germane. Is that not what he says?
I thought it's the jamming, jamming Bob Marley sang. I wanna
Oh, no. Yeah. Okay, thanks.
So Sister Olúbùnmi, ẹ rí bonnet mi àbí? Mo ń bọ̀ wá báyìí, Sister Olúbùnmi, mo ń bọ̀. Mommy Ireoluwa, how are you, ma? Let's have you, ma. Good evening, ma.
Did you just change my name? Isn't it?
Irianu, Irianu, Irianu.
PhD lawyer in the house.
Ire àánú yóò máa tẹ̀lé mi lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
Ire àánú,
Now, good afternoon, everyone. I celebrate you. Mommy Coach, well done. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú weekend. Mommy Yeti 70, I salute you. The last man standing, Daddy Gracie. I say good afternoon, sir. I hope you are doing well. Brother Ish, love you most. Thank you for all you do for justice for Mohbad. Mommy Yeye Babagunwa, ẹ pẹ̀lẹ́ mà, Olúwa máa ṣagbára yín dọ̀tun, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. My sister, Sister Tali, well done. God bless you. Sister Toyin Peperempe, I salute you, Sister Me, Sister Lee. I'm gbádùn you. Well done. To everybody in the comment section, I salute you. Ah, mo mọ̀, kó màmá.
I know you are looking for my trouble. You are looking for them.
Oh my God. Oh, easy láti predict yín, Mommy G babe. It was intentional. Mo mọ̀ wípé you will know pé ah, kí ló ń ṣẹlẹ̀, ṣóbìnrin máa lóun ò rí mi ni. Èmi kẹ̀ tí mi ò fẹ́ wàhálà fẹ́ mi. I salute you, ma. Well done. Well, good afternoon, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ kú iṣẹ́ ọmọ. Ẹ kú iṣẹ́ ọmọ.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Olúwa sọ agbára gbogbo wa dọ̀tun. Justice yìí, Ọlọ́run á fi lé wa lọ́wọ́ nírọ̀rùn. Àwa tá a bẹ̀rẹ̀ la máa parí ẹ̀ o. Àwa ní péjọ báyìí lórí kọ̀ọ̀kan nínú ọmọ gbogbo wa lórúkọ Jésù. Àwọn ọmọ wa yàn, àwọn ọmọ ológo wa, Ọlọ́run á fi wọ́n pamọ́, ibi ò ní dọ́dọ̀ wọn o. I salute you guys. Yeah, let me start with that lady T that always come for Mr. Guresi. What's her name again? JK what? What's her name, Sister Lee?
TB Kenny.
Tuberculosis, tuberculosis Kenny. Tuberculosis. Tuberculosis Kenny.
Yeah, one thing is for sure. Gbogbo time tí mo bá ní opportunity to see her comment or to see her speak, ẹ máa rí wípé she's such an empty life. Kò ní ayọ̀, kò sí ayọ̀ kankan báyìí, ó kéré, ó tóbi nínú ayé ẹ̀. Her life is so dry. And you cannot give what you don't have. You really cannot. It Bible says from the multitude of the mouth, from the heart, the mouth speaketh. So when somebody is unable to
From the abundance of the heart, Mommy J, Mommy Re, from the abundance of the heart, the mouth speaketh.
Okay, JK fashion.
Mommy, ìtumọ̀ yẹn the same thing ni abundance àti multitude ma is the same meaning.
Ẹ ṣe sùúrù. Bóyá King Fashion, bóyá King James, yeah, King James Fashion lẹ́ẹ̀ka yẹn máa. It's still the It's still the same meaning.
It's the same meaning, ma. Both multitude and abundance.
From the multitude of the abundance or the abundance, it's still all the same.
Exactly.
But people are used to King James fashion. So at times when we use other fashion, it's like you do it's different, but it's the same. So thank you for your correction. I appreciate, ma. So when you don't have it in you, when you are not built to love, or you are not capable of loving people or loving yourself, obviously, ó máa radiate through you to people. Ìwọ ní kò ṣe pé wọ́n hate Mr. Guresi. You already, that is the word you want. That word actually came out of you before you immediately try to say something else. You already said you hated him, and you have no reason to. And even if you are not, if you love him, àbí o hate him, ṣé ó ń gbowó báǹkì ni? Like, who does your love and your hate or help? Like, who the heck are you? Ẹni tọ́lọ́run bá ti nífẹ̀ẹ́, kò care. And mo gbàdúrà fún ẹ, mo join faith mi pẹ̀lú gbogbo àdúrà tí Sister Tóyìn ti ṣe fún ẹ lénìí. Wípé in the time of your own trouble, èèyàn ò ní dúró díẹ̀, èèyàn ò ní dúró tiẹ̀. Ọlọ́run á jẹ́ ẹ sí òwò. Sórí, maybe you don't know. And you to be spiritual, and the people that believe in spirituality ló máa understand things of the spiritual. When what happened happened to Mr. Guresi, it happens to him because God allow it. Take that fact. And not only that God allow it, but he stood by him through thick and thin. Àìmọye èèyàn nìkan tó ṣẹlẹ̀ sí Mr. Guresi ò tó yẹn, tí ò rí èèyàn dúró tì, tí Ọlọ́run ò dúró tì. Ṣé kò yà yín lẹ́nu wípé lórí pẹpẹ bí ta wà yìí, kò gbà wá fọ́jọ́ 2 láti raise 10 million? Ọlọ́run ló pèsè gbogbo ọkàn yẹn sílẹ̀ even before kí Mr. Guresi tó l'accident yẹn. Bíbélì wípé nínú gbogbo ká máa dúpẹ́. Kò ṣe ìgbà tó bá da nìkan la gbọ́dọ̀ dúpẹ́. A gbọ́dọ̀ dúpẹ́ nígbà tó bá kù díẹ̀ káàtó. And èmi yìí pẹ̀lú ẹni tó fi ògo fọlọ́run lórí the life of Mr. Guresi, because it could have been worse. Ọlọ́run ti prepare mind sílẹ̀, ó ti prepare àwọn èèyàn sílẹ̀, ó ti prepare owó sílẹ̀, ó ti prepare emotional support, physical support, all the support that he needed, ó ti prepare sílẹ̀ before what happened happened to him. And here he is today. It's because God is with him. Mo wá gbàdúrà pé nígbà tí ẹ bá dé, tó bá wọlẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ títí ẹ, o ò ní ní ènìyàn, ò ní rí Ọlọ́run. Àánú ò ní dìde fún ẹ, àánú ò ní sọ̀rọ̀ fún ẹ. Tó bá jẹ́ gbogbo ìgbà náà ń pè mí ní ire àti àánú tí mo dẹ̀ ń dáhùn, o ò ní rí ire, o ò dẹ̀ ní rí àánú gbà.
Ìbàjẹ́ tó ṣe yẹn ló máa bá yí ẹ̀ àti àwọn ìran ẹ̀ jẹ́ lágbára Ọlọ́run. Because ṣẹ́rí, kò yẹ ká máa gun èèyàn. When somebody is already on the ground, if you cannot lift them up, let them be. Stop kicking. Stop kicking. You don't kick people when they're already on the floor. Every kálukú wa ló máa ní high and low in life. Gbogbo time àti time tí oníkálukú wa ń lò, we're borrowing it. Kò sẹ́ni tí kò tó mọ̀ kan tó máa ṣẹlẹ̀ sí òun kílẹ̀ ní ìtòṣù. And tó bá wá sọ pé torí pé èèyàn kan l'accident, ó wá ti torí yẹn fẹ́ gàn án, ó wá ti torí yẹn fẹ́ bà á lórúkọ jẹ́. A ti kọ́ nípa títì ẹ wípé nígbà tí ìbànújẹ́ tí wọ́n ń ṣe bá parí, tó bá dẹ́kun ìbànújẹ́, ìgbà yẹn la ó bà ọ́ jẹ́. Bó dẹ̀ ṣe máa rí fún ẹ àti ìran ẹ nìyẹn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, abọ́ kékeré báyìí lẹ gbé wá sórí Justice for Mohbad. Tírélà lẹ máa fi kó èpè kúrò lórí ìkànnì yìí. Tírélà lẹ máa fi kó èpè àti ègún àti àdálù kúrò lórí ìkànnì yìí. Nítorí nígbà tí ẹ̀dá tọ́lọ́run dá tó ń jẹ epo tó ń mu omi bá ṣépè fún yín, Ọlọ́run fúnra rẹ̀ á wá fàṣẹ lé. Nítorí ibi tí kò yẹ ká ti bá ènìyàn láti bá yín. Gbogbo ìbàjẹ́ tẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ni sister mi Dangote trailer, òun náà máa fi kó lọ. Wọ́n á wá máa bẹ̀rẹ̀ sí distribute ẹ̀ fún àwọn ẹbí wọn àti àwọn ọ̀rẹ́ wọn. Ní àwọn náà wá rí ìṣòro tó ju ìṣòro lọ. Nígbà tó bọ́ títí wọ́n bá wá dé, Ọlọ́run á wá kẹ̀yìn sí wọn. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí fẹ́ níbi nìyẹn. Nítorí pé a ti sọ̀rọ̀ sílẹ̀ síwájú ọjọ́ òní nípa títí wọn wípé ilẹ̀ gbígbẹ náà máa gbé títí láéláé wọn. Bẹ́ẹ̀ ló máa rí fún ẹ o, wọ́n that woman. Bó ṣe ń pè ẹ́ ní kẹ́nìyẹn tó ń dáhùn, gbogbo ibi tó ti ń pè ẹ́ tó ti ń dáhùn, ìbàjẹ́ tó fi sọ̀rọ̀ ẹ Mr. Guresi yẹn, mo fi sí ìlọ́po àti ìlọ́po lọ́lọ́run máa dá padà sínú ilé ẹ̀. O ò ní ráyọ̀ nígbà tí ìbànújẹ́ tiẹ̀ náà bá wá dé, tí challenge of life bá arise to you, o wá ní rí Ọlọ́run, o ò ní rí ènìyàn, o ò dẹ̀ ní rí àánú gbà. Wọ́n ti gba tiẹ̀ nìyẹn tó ẹ́ bí omi bá balẹ̀. Ẹ wò, ẹ ṣọ́ra yín lórí ìkànnì yìí, ó pọ̀ lẹ́bi iyẹ̀pẹ̀. Ìyẹn nọ́mbà ìyẹn títí yẹn nìyẹn o. Ó ti mo bọ́ sórí boss rat. Ẹ wò ó, bọ̀bọ̀ kan, Westo sọ̀rọ̀ kan lálẹ́ àná regarding that guy. Westo said he's operating on a different realm. Tí àwọn mo mọ kankan nípa àwọn tó máa ń pa irọ́. Tó bá ti sọ irọ́ yẹn lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tó bá yá, irọ́ yẹn máa wá di òótọ́ fún àwọn gan ò ní mọ̀ pé irọ́, àwọn gan ò ní mọ̀ pé irọ́ dẹ̀ làwọn dẹ̀ ń pamọ́. It has become their reality. Ó ti di òótọ́ mọ́. Wọ́n ti rí pé òótọ́ làwọn dẹ̀ ń sọ, wọ́n ò lè change. Ẹ wo, wọ́n ràn wá ní iṣẹ́ ló wá ṣe, iṣẹ́ dẹ̀ láago máa ṣe kú. Ẹ gbọ́ lánàá tó ní ká tún darapọ̀ ni, because they just want to be here. So he's operating in another realm. Lánàá lánàá ló ń sọ fún West, ló ń sọ bìkan pé Westo òun lòun bá dá owó tán fi gba ìyàwó ẹ̀ lọ ní police station. Ṣé gbogbo wa ò mọ síbi story yẹn ṣe lọ ni? So for that guy, honestly, we are making him even relevant by addressing him. Orí ẹ̀ ti gbálẹ̀. He need health, mental assessment. They need to assess him. That man kò belong síbi táwọn èèyàn wà. Ó ti ń bá àwọn ẹranko gbé in his brain. Kò kí ń ṣèyàn mọ́. Ìbàjẹ́ ti di nǹkan tó normal fún láti ṣe. Ìbanilórúkọ jẹ́ ó ti di normal fún láti ṣe. Èyí ìparọ́ mọ́ni ó ti di normal fún láti ṣe. So you shouldn't expect anything better. Bó ṣe wà yẹn, ó máa get worse ni. Kò lè, àfi tó bá wọn Ọlọ́run nínú àánú tó fi ń jẹ́ Ọlọ́run, tó bá fọwọ́ lé ahọ́n ẹ̀, tó yí ayé ẹ̀ padà. If not, bó ṣe máa bá kú nìyẹn. Ó máa máa ṣiṣẹ́ ní o. Àwọn Yorùbá wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ń bá ẹranko tó fi ń bá ìyá ẹ̀ sùn. Bó ṣe máa ṣe boss rat nìyẹn o. Bó ṣe máa máa bá lọ nìyẹn, kò ní rí wòsàn torí ó ti sick gan ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tọ́lọ́run fojú wọn gbolẹ̀. Ọlọ́run fojú wọn gbolẹ̀, ó fojú wọn gbolẹ̀. Ta ló ń sọ̀rọ̀ tó ń rí bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run ò wí?
Ọlọ́run fojú wọn gbolẹ̀. This time 2 weeks ago, he was going around ranting, beating his chest, beating everything beatable. Like, what is it? Ẹ máa gbà. Let their shit to come out now. They must pay the 9 million. What is his name? The barrister that they have now. Let them come and say. Ó kàn dá gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run máa ṣe bí Ọlọ́run. Òun ti ṣe bí ènìyàn 2 weeks ago. Nígbà tó Ọlọ́run máa ṣe bí Ọlọ́run, ó fojú ẹ̀ gbolẹ̀. Ó wá di pé ẹ now, how can we now sort all this trouble, all this problem? Ó wá humble by force. Ọlọ́run gbé agbéraga ẹ̀, ó gbé wálẹ̀. Ó wá di pé ẹ, what can we now join together and work together? I work together báwo? Ìwọ àti ta ni ó ní kúre? Wọ́n sọ fún ẹ pé ìrántí wa ń bá ẹranko ṣe ní ẹranko ní ẹ láwùjọ àwọn ènìyàn. Ẹni burúkú dẹ̀ ní ẹ. Owó ikú lẹ́yìn yìí máa ń gbà, owó ẹ̀jẹ̀ lẹ́ máa ń gbà. Ẹ̀yin ò lè ṣe rere mọ́ lábẹ́ ọ̀run, nítorí pé béèyàn gan ò ṣépè fún yín, Ọlọ́run gan nínú ìbínú ẹ̀ ó ti ṣépè fún yín. On top of 26 years old boy, àbá ẹ wá ní kọ́lọ́run súre fún yín. Bẹ́ẹ̀ bá wa gan ò ṣèpè, iṣẹ́ ọwọ́ yín gan ti fèpè lọ yín. Iṣẹ́ ọwọ́ yín dẹ̀ ni ó máa jẹ́ fún yín lágbára Ọlọ́run. Gbogbo yín pátápátá, àti kí lorúkọ àwọn ìyá òṣì, àwọn alábẹ́ igi ilé, àwọn tó jẹ́ pé wọ́n máa fi ilé sílẹ̀, oríta mẹ́ta ni wọ́n máa ń gbé ẹ́, àwọn tó máa ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ síbẹ̀síbẹ̀ tí ò ní balẹ̀, àwọn alákìísà ẹ̀dá ènìyàn, àwọn ìyá covin òṣì, àwọn tó yẹ pé omi oh my God, ó pọ̀ sí mi lára lẹ́nìí, àwọn tó yẹ pé aṣọ pọ̀ lẹ̀, wọn ò lè raṣọ ró, wọ́n máa róṣọ kẹ́. Báwo ni wọ́n ṣe máa ró igba aṣọ tó tún tí ò ní balẹ̀? Alákìísà ló ń jẹ́ bẹ́ẹ̀, àkísà ò lè balẹ̀ lára èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó fomi sílẹ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ náà dẹ̀ mu ẹ̀ wo, ìdájọ́ Ọlọ́run bọ́ sí yín lórí. Ẹ ti kó lọ sílé fáwọn ọmọ yín. Nígbà tó gò wọ́n bá fẹ́ tàn bíi ti ìmọ́lẹ̀, tí aráyé bá fẹ́ gbọ́ ohùn wọn bíi ti ìmọ́lẹ̀, ẹ ọmọ aráyé wá kẹ̀yìn sí wọn. Bẹ́ẹ̀ ṣe kọ̀yìn sí justice for Mohbad tẹ́ ń darú, Ọlọ́run wá gbé ènìyàn dìde, á gbé ẹranko dìde, á gbé ohun gbogbo tó dá abẹ́ ọ̀run yìí, á gbé dìde láti bá yín jà. Tìrantìran yín, tàwọn ọmọ yín ò ní gòkè lágbọ́rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá jẹ́ wípé mo pe Ọlọ́run yìí rí, ó dáhùn rí. Àṣẹ́gun kò yí padà. Ẹni bí ni yín. Ẹ lọ sinmi, enter house, ẹ lọ rest in peace, ẹ lọ rest in peace. Ó ti bọ́ lọ́wọ́ yín, abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ yín, ó ti di ète. Kò sí nǹkan tá ẹ lè ṣe. Ọlọ́run ti fàjùlọ hàn yẹn. Gbà fọ́gà ẹgbẹ́ ó jẹ́ fórí, ẹgbà fọlọ́run. Ẹ ò lè rí mú mọ́ níbí báyìí, ó ti jábọ́ lọ́wọ́ yín. Ọlọ́run ló ń darí ọkọ̀ justice for Mohbad. Tó bá jẹ́ ibi làwa yìí ń ṣe, kíbi bá wa. Bó bá dẹ̀ jẹ́ ire ni, kíre bá wa. Ṣùgbọ́n ẹ̀yin, gbogbo ayé ló ti mọ̀ yín wípé ẹni ibi ni yín. Ẹ lọ ṣe jẹ́jẹ́, ẹ fi bàbá lọ́ba sílẹ̀ o, ẹ fi bàbá lọ́ba sílẹ̀ o. Àbí kí ló dé gan-an? Kí ló dé tẹ́ ti bọ́ṣọ lára bàbá oníbàbá tó yẹ pé gbogbo nǹkan tó wà lára ẹ̀ ló ń wù yín? Ẹ̀ẹ́dẹ̀ wọlé báwọn kan ló bá yẹ yín jẹ, àwọn kan lẹ tẹ̀lé sílẹ̀ tẹ́ bímọ òṣì fún, táwọn ọmọ yín ò lè jógo. Ẹ tún wò pé kẹgbẹ́ra lẹ́fẹ̀ẹ́ lè gbé ẹ̀ máa bímọ ológo. Ó ti bọ́ lọ́wọ́ yín, wùbù yín gan ò lè gbọ́mọ. Ẹ gbà fọlọ́run, ẹ gbà fọlọ́run. Ẹ yé bọ́ra, ẹ yé báṣọ lára bàbá ọlọ́ba. Kò ṣẹ̀yìn, kò ròyìn, kò síbi tó ẹ ti gbọ́. Ìyá Mohbad sọ, gbogbo èèyàn ló sọ pé kò sí níbẹ̀. Kí lẹ wá ń dẹrù tí ò ṣe tiẹ̀ lé lórí fún? Gbogbo àwọn tó gbéṣẹ́ fún yín lẹ́yìn, àwọn PS tó ń gbé owó fún yín pé kẹ́ máa dàrú, ayé títí wọn náà ò ní tòrò, ayé títí wọn ò ní tó. Gbogbo àwọn tó ń fi owó da justice for Mohbad tó fi ń dàrú, tí wọ́n ná owó, tí wọ́n nọra, mú gbàdúrà, ayé wọn ò ní tòrò, ayé wọn ò ní tòrò. Wo, wọ́n ní kì í san, kò kì í ewé ojú omi kò kì í nísinmi. Ẹ ní nísinmi. Bẹ́ẹ̀ ni mo ti wọ́ ti Ìjẹ̀bú àti ti Yorùbá pẹ̀lú yín lọ́sàn-án. Ewé ojú omi ò nísinmi o, ẹ ò ní nísinmi. Rabaraba báyìí lẹ máa bá ku ẹrù tí ẹ mọwọ́ tẹ̀ dẹ tẹ̀ mẹsẹ̀ tẹ wá gbé sórí òun lápá yín lórúkọ Jésù. Ẹ bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn, kò yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ gbénú òkùnkùn, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀, inú òkùnkùn lẹ máa gbé títí láéláé. Ẹ̀yin ẹni bí abẹ́ ọ̀run ní ẹni ibi tó ń gbé ọmọ sẹ́yìn lọ sọ́jà àbí tó ń gbé sẹ́yìn lọ sí balùwẹ̀, lórí burúkú. Ẹ lọ mójútó àwọn ọmọ títí yín.
Ẹ jẹ́ káwọn ọmọ yín náà dológo tí wọ́n máa gbóhùn ẹ̀ lágbàáyé. Ẹ gbójú kúrò lórí royalty ọmọ ọlọ́mọ. Kò síṣẹ́ sílẹ̀ fún yín. Kò ẹ̀ kì í ṣe family Alọ́ba. Ẹ ò lè bá wọn pín ogún ọmọ ọlọ́mọ, kò possible. Ẹ lọ jẹ́ níbi tẹ ṣẹ́gun sí títí yín sí, ẹ lọ jẹ́ ń bẹ̀. Ọwọ́ tó bá ṣẹ́gun sí ló ń jẹ́. Bàbá Mohbad ló jìyà nígbà ẹ̀rùn, nígbà òjò. Òun ló ń pọn ọmọ yẹn káàkiri. Àwọn ayé testify sí i. Kò ṣe lọ́rùn ayé yìí náà ló ti ṣe, ló ti tọ́jú ọmọ yẹn nígbà tó yẹ kó tọ́jú ẹ̀. Ó wá dìgbà tó yẹ kó máa jẹ̀gbádùn ayé gé ẹ̀mí ọmọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run tí ò ní jẹ́ kí gbogbo wàhálẹ̀ kó já sásán, ó jẹ́ kọ́mọ yẹn ṣe díẹ̀ sílẹ̀ fún láti jẹ dọjọ́ ogbó. Kò ní kán lẹ́nu ẹ̀, ó máa jẹ́ gbó ni, because òun ló ṣẹ́gun sí orí Mohbad, òun ló máa jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ sinmi, ẹ lè bá wọn pín nínú ogún Mohbad. Kò ń ṣe ogún Nàìjíríà o. Ẹ lọ bèèrè lọ́wọ́ kí lórúkọ president yín ò jàre. Ẹ lọ bèèrè ogún yín lọ́wọ́ president yín. Gbogbo àwọn tó ń ta ilẹ̀ yín, tó ń ta epo, tó ń ta omi, àwọn tó fún yín ní wàhálà ní Nàìjíríà, ẹ lọ bèèrè ogún yín lọ́wọ́ wọn. Ẹ fi Alọ́ba family sílẹ̀, ẹ fi bàbá Joseph, ẹ fi Joseph Alọ́ba sílẹ̀. Kápẹ́ńtà ni, ẹ fi sílẹ̀. Ohun Ọlọ́run kò ṣe bó ṣe ṣe yẹn ni. Ó dé tó dẹ̀kù yìí, ó máa gbádùn bí ṣúgà, bí èèrà tó wà nù ṣúgà, ó máa gbádùn dọjọ́ ogbó ni. Ẹ lọ sí mẹ́dọ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀ o, ẹ fi sílẹ̀. Ẹ wọ́n dẹ̀ ti wá rúlu o. Ìkéde tẹ́ ò sanwó fún wọn ní àfẹ́ yín ní kóòtù o, àfẹ́ yín ní quest mọ́ o. Ẹ lọ rest in peace, ẹ gbà fọlọ́run. Àlọ́ Ọlọ́run ló ń darí justice yìí. God is involved, is the one leading. Àwa yìí kàn ń tẹ̀lé ni. Ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ lọ́rùn jà, ológun lolúwa. Ẹ lè bàjá, ẹ lọ gbéjẹ́ forí, ẹ lọ po sódà kẹ jẹ, ẹ lọ kú sílé, ẹ lọ kú sílé. Kò sí nǹkan tá ẹ lè ṣe. Ọlọ́run ti gba gbogbo ìjọba lọ́wọ́ yín. Ó ti wá ẹni tó tọ́ àtẹni tó yẹ, ó ti gbé fún. Ó ti lọ, kò lè padà mọ́. Ẹgbà ẹ sọ pé ó ti lọ, ẹgbà fọlọ́run. So ẹ má jẹ́ ká dá ọmọ ọmọ òṣì yẹn lóhùn. Wọ́n ràn wá ni, wọ́n ràn wá. Ó ti wá fail. Gbogbo ọ̀rọ̀ bọ̀rọ̀ Mr. Tarzan lánàá ni. Mr. Tarzan ní gbogbo business tán gbé fún wèrè wọn, wọ́n ti sign life wọn out, wọ́n ti gba contract. Àwọn owó tó gbà lórí justice for Mohbad kó àwọn máa fi dàrú, wọ́n ti ná gbogbo owó yẹn tán pátá. Wọn ò wá rí ṣe, wọ́n wá ń jẹ humble pie, wọ́n ń jẹ humble pie. How can we now come together? How can we now work together? Together kill you there. Ẹ̀yin olórí burúkú olóṣè. Together kill you there. You want to come and finish what you started. Access deny ní títí láéláé. Ẹ̀ ráyè wọlé. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹni àjírí, ẹni àjíkò. Gbogbo ẹni tó bá wà lára àdìbí tí bọ̀bọ̀ tó ń pè ní bus rat yẹn ń gbé, tẹ bá ti rí láàárọ̀ báyìí, ẹ jọ kọ́ ẹ rí lọ́sàn-án gan, ẹ padà wọ bedroom kẹ lọ sùn. Gbóòrùn òkun yín kẹ lọ ògùn ọrùn. Èrò kò ń ṣe àwọn èèyàn, kì í ṣe ìran téèyàn ń jírí. Ẹni à ń jírí, ẹni à ń jí kò ní wọn. Àwọn olóṣì lọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òun náà la rí ń bẹ̀. Ó máa máa fò báyìí ní kíákíá, ó ti lọ tẹ́lẹ̀ síbẹ̀. Ó fẹ́ wà ní, ó máa position ara ẹ̀ sí tó máa ti ní direct direct information kọ́ lè mọ ibi tó ti máa dàrú. Ayé yóò ní tòrò, ayé yóò ní sinmi. Bẹ́ẹ̀ ṣe fẹ́ dàrú yẹn lọ́lọ́run máa da ayé yín rú. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ èpè la gbé wá sórí ìkànnì yìí nísìnyí o. Ojú ojú lásán ò ṣe wèrè la máa fi ṣe fún yín. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, ẹ ní ráyọ̀. Gbogbo nǹkan tó ń dùn yín nínú ló máa dìbànújẹ́ fún yín. Ẹ gbà fọlọ́run níbi tó dé yìí. God dey run am, na we dey follow, and victory is sacrosanct. Ẹ ṣóyìnbó yẹn dà kí tó géra mi jẹ. Ẹni good afternoon gbogbo èèyàn àti ìdílé.
Yes now.
Na you be next now. I ti expect kẹ́ sọ̀rọ̀ abẹ́yìn kọ́. Ẹ fa no dey go.
Good afternoon.
Ìwọ ẹ kí lè sọ̀rọ̀.
Good Bàbá Gúrẹ́sì, kò tí kọ yìí. Kò tí.
Ọ̀rẹ́ náà ò lè sọ̀rọ̀. Ọ̀rẹ́ náà ò lè sọ̀rọ̀ ṣáájú onílé o.
No way. Good afternoon.
Ọ̀rẹ́ náà ò lè sọ̀rọ̀ ṣáájú ìdíjì.
Mo ti ní sùúrù yẹn tó àmì ilé stomach ẹ̀ mọ́.
Ìdíjì lèmi o.
Good afternoon, my wonderful people. I see God in you, honestly. Olúwa ní ká máa wo ara, ká máa ríra wa, ká máa wo ara wa bí àwòrán Ọlọ́run, because ó dá wa ní Iṣẹ́ ọjọ́ kẹfà la jẹ́ àwa olótìtọ́, àwa lódodo. I salute you and appreciate you. We especially our orators. A ní àwọn orators tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀, these are our women, Mummy Yeye, Mummy Coach, Charlie, Mummy Charlie, Mummy Rianu. Èmi tèmi akálòlò ní níbi Joshua, Jeremiah, sorry, and Mommy, our fathers, Baba Ish, and our beautiful, wonderful commenters. I give it all to you. I don't want to forget because the Spirit of God is here, honestly. While Mommy Rianu was speaking, she said, "Ẹ lọ sinmi, ẹ lọ jókòó." And that spirit said, "No, ewé ojú omi, ó lóun ti fún wọn níṣẹ́, wọn ò ní nísinmi." And she said it. Mo wá wò pé, God, what you put in my mind, this woman said it. You can see the Spirit of God is one. For those people, only ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú àwọn olótìtọ́ àti olódodo. Ẹni tó bá mọ̀, fáwọn tó mọ̀. And again, she said it again. Mo ní ẹ̀mí ẹni lọ sọ pé.
Ẹ̀mí Olúwa ń bẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀ ní Bíbélì sọ.
Ẹ ṣé ti tẹ́jú kankan náà ni pastor kankan náà ni. And she said it again, lọ sinmi, wọn ò lè sinmi o, mummy re, wọn ò ní ní sinmi, wọn ti gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́. Ewé orí omi ó máa jó kiri ní títí títí ìsinmi ti Ọlọ́run ti gbà sinmi lọ́wọ́ wọn. Then you said something pé àwọn ìyá coven yẹn, torí mi fẹ́ gbàgbé kí tó lọ sí ọ̀rọ̀ tèmi náà fẹ́ sọ, ẹni wọ́n mu ẹ̀jẹ̀. Bíbélì sọ pé wọ́n á máa mu àwọn ẹni bí àwọn ẹni ẹ̀kọ́, àwọn ẹni ègún tí wọ́n ń ta fàsínì mọ́lẹ̀, tó wà nínú òkùnkùn, tó ń ta fàsínì mọ́lẹ̀, tí wọ́n ń harass bàbá Mohbad, tí wọ́n tó wọ́n wá sọ pé Gùrẹ́sì ló tún kàn sí. I think ní strategy wọn ni wọ́n fẹ́ máa, torí pé ó ti bọ́ lọ́wọ́ wọn, pìtìpìtì ayé ti mú wọn, wọn ò lè bọ́ nú ẹ̀, wọ́n ti há. Wọ́n wá fẹ́ máa, ó ní wọ́n máa mu ẹ̀jẹ̀, wọ́n máa mu ẹ̀jẹ̀ ara wọn, I mean, sorry, wọ́n máa jẹ ẹran ara wọn, wọ́n á ti mu ẹ̀jẹ̀ ara wọn. That is what the scripture said. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ náà nìyẹn. Wọ́n wá ń para, wọ́n ti gbàgbára lọ́wọ́, ojú ìtìjú ti dé bá wọn. Ọlọ́run ti fi ìtìjú kí ìtìjú fún wọn. You see, we are one here. I just, the people have said a lot. You, our orators, like this, when I did literature in school then, Mark Antony, what was it, Julius Caesar, he made that the oration, beautiful oration, like you people are doing it. I'm always happy when you people are doing it. That is why I don't go back and be narrating, because you people are, you're on point. And that made that man, Mark Antony oration against the conspirators. And this, you are said your own too against these evil, wicked conspirators against justice for Mohbad. This is what they are. Oh, pìtìpìtì ti bá wọn wá ń sáré kitikiti kiri. Even that K, I don't know him. I was just coming, okay, let me enter TikTok, and I saw the sniper. Eléyìí náà ti mà ti òun náà mà ti ń ṣe òsì. And they were there, they glued there. Mi tiẹ̀ gbọ́n tó ń sọ, mi tiẹ̀ fẹ́ mọ̀, but I just heard him. Let me speak. Ó dà pé lecturer òfò, kí lorúkọ ẹ̀ tó wà tó lòun wà bíbá Ngozi, olófò, olófò, olòṣì, olórí burúkú, èpè ní màmá wọn fún gbogbo yín. Ẹ owó wà ní GoFundMe, wọ́n wà bẹ́ẹ̀ ní ké olòṣì ọ̀dẹ̀ aró oko. Ó dàbí ó kọlà sóhun olórí gidigbo. Ọlọ́run fi wọ̀n mí lójú àlá ni, ó fi wọ̀n mí bó ṣe jẹ́, ó fi ẹ̀wọ̀n mi lójú oorun. Tó bá wá lójú àlá, máa ṣe ẹ̀ dànù ni, máa gba idà Holy Michael, máa fi ṣayín dànù. And I said, oh, baba, owó tí ẹ lè pé bàbá òun jù lọ with one year, although he's Baba Mohbad. I'm quoting you, mọ̀ pé àwọn òun parọ́ mi bá. And what we think we have to do now is we should leave him, we should leave him aside. Let us be probably do it now, take it upon ourselves. In 2 weeks, we will get what we are looking for. They should collect Baba phone, they should collect Iya Mohbad phone, they should collect all the address so they will know àwọn tó ṣe kínní ẹ̀, ẹni tó mọ̀ ń pè. Mo wá wò pé àbólórí burúkú wa pọ̀dà wo ni bàbá òṣì. I don't know him. Kay ló fi kọ kínní ẹ̀. He said I had privilege to speak to some of the hosts in our side, and he heard a lot of things, what they told him, that you see they are there on there ní nǹkankan, wọn ò ní pọ̀ ní nǹkankan. You people are jealous because I give it to our critical thinkers. Ẹ jọ̀ọ́ bá mi fún wọn látẹ̀wọ́, ìṣàtẹ̀wọ́ fún wọn. Please, Anytime they mention our critical thinkers, ẹ máa bá mi fún wọn ní àtẹ́wọ́ gidi. Iṣẹ́ gidi ló ń ṣe. Kò dẹ̀ ní fún wọn, kò ní rẹ̀wọ̀n. You see them, wọ́n wá ń lọ kiri pẹ̀lú wọ́n fẹ́ tí mọ̀ pẹ̀lú Yomi, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tètè làwọn lédè òrì tó ní foundation ẹ̀ fẹ́ kàn lò breakthrough, breaking baya, breaking down, break dance ní mímọ́. Bàbá African TV wà bẹ́ẹ̀, ẹ máa jẹ wo ẹ takò ara yín tẹ́ pé títí dọ́run ni ẹ tí mọ̀ nǹkan ètè ní gbogbo yín. And after baba, after Guresi BJ, the next person mo kọ́ ọ́ ń dárúkọ jẹ́jẹ́ New York. Ẹ lè mú àwọn ẹni yìí, ẹ kéré sí nọ́mbà wọn. And that woman, sorry, I don't know her and I don't want to know her. Àwọn coven òṣì, àwọn olórí burúkú, àwọn tẹ́ pé ayé ti kẹ̀yìn sí, ayé ọ̀run ti bínú sí wọn, ogun Ọlọ́run ọ̀run ó ń bínú sí wọn. Iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ náà ṣe o. Why will she come for Guresi? Ó mọ̀ rí ni àbí wọ́n tán iṣẹ́ tó ní kóun ṣe nìyẹn, ṣùgbọ́n ó ti gba èrè ìtìjú, ó ti gba èrè ibi àti ègún sórí ara ẹ̀, torí àdàbí tí ọkùnrin bá wá bẹ bóyá kò dẹ̀ sọ nǹkan tí Guresi ṣe ká mọ̀. You are so wicked. Àti yóò fò tó ń gbowó kiri yẹn, jókèmù olórí burúkú, olòṣì, dáńkúà, oníkú dáńkúà. Àwọn ọmọ oní dáńkúà gan dájú ẹ lọ tó ń ta dáńkúà. You look like them. Ṣúme wúlé bantu. Can you imagine?
Which one be
A máa tẹ kíni láfi kíni láì ṣe kíni owó ló rán wọn ṣẹ́. Owó ẹ̀jẹ̀, owó òṣì tẹ gbà kò ní yó yín, ẹ̀ ní yó, ẹ̀ dẹ̀ ní gbádùn. Ẹgbà bẹ́ẹ̀ mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá fi ra alẹ̀, bẹ́ẹ̀ fi kọ́lé, ó máa wó pa yín ni, ó máa jó. Bẹ́ẹ̀ fi ra nǹkan ìrìnsẹ̀, òun ló máa ṣekú pa yín. You people are wicked. Just justice for Mohbad, ẹ̀ dẹ̀ wá attack àwọn ordinary people. Kí ló dé? We can tell you that what you are doing is not good, but ẹ̀yin lẹ̀ ń ṣépè, ẹ̀yin ìkà, ẹ̀yin ẹni bí.
Ẹ má bínú. Ẹ má bínú.
Look at Mommy Yeti, I give it to you honestly.
Mommy GB.
Ẹ ṣèbí táwọn náà máa fi gbé ta ló ń kọ́ tì mí, bàbá wo ló ń kọ́ tì mí bẹ̀?
I don't know if people have been paying attention to something. Not here on any of our platforms. Sometimes when you post some comments, those comments don't show. When you post some comments, you don't see them. It's because of the way you rearrange this thing. It's against the TikTok this thing. So when you try and rearrange it, don't use. If you want to use abusive this thing, just try and customize it. You understand? For instance, if I see somebody put something like nonsense, TikTok will not allow it to show. Just try and customize it small. Yeah, exactly.
Or we say it in Yorùbá.
Kí lẹ sọ?
A lè sọ ní Yorùbá, a lè type ẹ̀ ní Yorùbá.
Ẹ̀hẹ́, lè type ẹ̀ ní Yorùbá. Ẹ̀ bẹ́ẹ̀. A lè type ẹ̀ ní Ghana náà, ó yé yín. So.
Ó dàbọ̀, ó dàbọ̀. Don't cut me again. Now, Mommy Yeti did a show yesterday. I thought she was just someone that was with against her. Mom, you should give it to her. It's all about Comfy. Ó dẹ̀ fún wọn back to back. Ó fún wọn pé ẹ ṣe máa wá fún Comfy. Ẹ wo bí Comfy ṣe fresh lójú. Mommy Yeti, I give it to you, salute you. Bàtẹ̀ máa jà ní láìpẹ́, kò matter. A lè jà in the next minute. A lè jà in the next minute, kò matter. She gave you. Ẹ wo bí Comfy ṣe fresh, ẹ wá ta àṣẹ tó ń dùn yín lára ẹ lọ lẹ fi ń bu ẹ̀yin ọ̀dẹ̀. Beautiful, bold and beautiful. Ẹ rojú ẹ ọ̀nà ọmọ tún sọ̀rọ̀ ọmọ tó bá wá ń gbà ọmọ tí ń ṣe pé àbọ̀ sọ̀rọ̀, ẹ máa ké, ẹ ké sá bí eyín ikú tí ẹran ti sun, tí ẹran sunsun, ẹran tó sunsun, ẹran léyà tó sun, àbẹ́ran màálù àgbò tó fẹ́ fi ṣe ìgbéyàwó. You people are wicked. Wọ́n ní kẹ́ máa lọ síbẹ̀, kẹ́ máa wá fẹ́ èèyàn kọ̀ọ̀kan. We are not going to give you more attention, but ẹ bá ti sọ̀rọ̀ against wa, ẹ bá ti fún yín, ó ti tọ́, ẹ ti wọnú gbó pìtìpìtì, ayé ti bá yín, ẹ lè dìde mọ́. Ah, àtàwọn yóò fún àwọn ìyá àranù, àwọn aláṣọ kọ̀ọ̀kan àbọ̀ ẹ wọ́n wọ ẹwọ ẹ oh, kí ni Mickey the man. Ẹwà táwọn ọmọ kéékèèké tá máa fi lọ sùn lórí bẹ́ẹ̀dì, òun náà máa wọ̀ náà máa jó, ìdí wá yẹ ẹ ṣe mistake pé ẹ̀kọ́ nìkan.
Mommy Jibe, is Nicki Minaj. Nicki.
No. I'm talking about the rabbit, you know that Mickey the mouse.
Mickey Mouse.
Oh, Mouse.
Mickey Mouse.
Oh, wow.
Aṣọ yẹn náà ń wọ̀ náà fi ń jó náà ń tàdírege, gbogbo ìdílé ti yẹ. Gbogbo ìdí ti yẹ, àwọn yóò fọ àwọn ìyá àrànà àdánù. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ wá bá wa ṣe ti gbọ́.
Ẹ bá kọ petition yìí náà, gbé evidence síta. Ẹ petition oṣù kò ní dáa fún yín pẹ̀lú petition yìí. Wọ́n ṣà ń wá ìjà, wọ́n fẹ́ máa dá, wọ́n ti sọ pé àwọn máa dá kárí ni bí ẹni tó ń yàgbé ara máa dá kárí ni. Irú yín ló ń da nǹkan rú. Kódà ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ní ẹ ṣe jẹ́ pé FBI lẹ́ ń bá ṣiṣẹ́ àbí MI15 ní bíbá ẹ wá bíbá tí bá mìtì máa lù yín lùlùkulù, ọlọ́pàá kan gbé wa létà náà ni. Ẹ ń pa àwọn ọmọ ọmọ ranù sí ọ̀tọ̀. Then I need to say something. Let us be careful of some of these people that will come here, they think we are together. I think about 2 weeks ago, where you know where you're me this kind 3 seconds something, people were saying, "Ah yeah, people are interested. Oh, hotel shaking, oh, try." The sniper ọmọ Ìjẹ̀bú, she came on Olúwájú tú ọlọ́pọ́n lórí. Mi ò tí mo pé mi dárúkọ torí ẹ tó bá ó bú mi, ìwọ lọ́wọ́ kọ́ sọ pé that one, èmi náà dẹ̀ máa fún ẹ. Olúwájú gbàgádá, ẹ rò pé kinní ni túmọ̀ ló wà ń bẹ̀ wájú tú, èmi ò mọ kó wájú ẹ. Ọpọ́n máa ń minimize ni, kò ṣe kutuku ọpẹ́lọpẹ́ make up láyé, thank God. So the next, ah, Yomi try there. Yomi said we should make protest everywhere. There's the sniper, yeah, we can do our own in London too. Ẹ jẹ́ ká ríra, ká do, ẹ ká ṣe kínní. Mo rò pé orí àwọn eléyìí ọ̀dẹ̀ kọ́ máa fi lè máa mọ ibi tó wà, kọ́ máa ṣì rí ẹ. Àwọn á ṣe T-shirt. The sniper, irú èmi ló ń pàdé London, mi tẹ́ fẹ́ mọ́rú ẹ, ẹni bí ní ẹ. You are supporting Wunmi, you are against Baba from day one. Question yìí ní ṣáà ní ṣá, we know your game. Ló ń sọ, ẹ jẹ́ ká ṣe mọ̀ pé ta lè bá wí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń lead the protest náà, ẹ̀yin náà lè máa ń gbà bọ̀dẹ̀, ẹ̀yẹ lábọ̀dẹ̀ burúkú, ẹ̀yin náà ni iṣẹ́ òsì ẹlẹ́ṣẹ̀. Ẹ jẹ́ kó rí yín pé o níbi tá a dé báyìí, níbi tá a dé yìí, àwọn ogun ọ̀run ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ máa gbàdà ẹ̀wọ̀, ó ti bọ́ ọmọ yín lọ́wọ́, ó ti há, ẹ ti há, ẹ wá ń wọ́nà, ẹ wá ń lọ kiri, ẹ lè sùn, ẹ ń team up, ẹ kọ́ gba fóònù bàbá, kọ́ gba tìyá kinní kan, wọn á mọ̀ báyà ké ọ̀dẹ̀. Ó tún ní ẹ we know bàbá, maybe bàbá was here on Monday. Ah, ah, ọpọlọ yín ti kú, ó ti ó níwèé, òtútù ti wà káàkiri ńsìn Nàìjíríà náà, ó dà pé òtútù yẹn mú débẹ̀, gbogbo orí ti freeze. Àti babaláwo èyí tó, what is his name, èyí kẹ olòṣì tó dé fìlà tó máa ń jógun, irú ẹ̀ tẹ́ bá wò ó máa fọmọ jógun, olòṣì ló tì mí lórí burúkú tó wá rí báyìí. Àwọn onírọ́. He said, "Ah, I'm sorry, níjọ́ yẹn I will not," nígbà tá a kọ́ kó fún ẹ, "I will not abuse baba again." Ó tún dé arena èṣù ẹ̀, arena ibi wọn, ó tún sọ̀rọ̀ sí bàbá. Ṣé ẹ wá sọ ẹ that case said, let us fight for Mohbad, let's leave baba, let's do our thing. Wọ́n ní wọn ò fẹ́ yín, they don't want to. But who are you to even tell baba not to get justice for his son? Ṣẹ́rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àánú gbogbo yín ṣe mí o, àánú yóò dẹ̀ tún ṣe mí. Irú àṣẹlẹ̀ sí kẹ́ mọ bó ṣe ń rí. I don't know why you are after this baba. Baba now is coming out. Àwọn critical thinkers ń ṣe tiwọn, ara wa ń ta yẹn. Ẹ lọ join ara yín pọ̀. Ẹ̀yin ọ̀tẹ̀, ẹ̀yin ọlọ̀tẹ̀, you want to come for one or every one of us. Àtẹ̀ ẹ̀rí ti ń rò, ẹ̀yin olùsì burúkú. And that boss rat ẹlẹ́ni wúwọ́ mọ́mí yèyé bọ́bagúwà, ẹ̀yin lẹ láàánú bẹ́yẹ o. Ṣẹ́rí ọwọ́ òṣì, ọwọ́ yẹn tẹ irritate mi. Mọ́mí yé tì báyìí torí ọwọ́ yẹn náà ṣe gbé kiri wálẹ̀, ọwọ́ yẹn irritate mi dé nǹkan. Mo ní ọrú ọ̀rọ̀ wo leléyìí? Ọwọ́ òṣì, ọwọ́ yẹn àwọn armed robbers yẹn tó kì í wẹ̀, tó máa ń lọ sẹ́wọ̀n, tó máa ń bọ̀. Ó dé wà lamẹ́ríkà, wọ́n stitch ọwọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n bó ṣe ṣe bí gbàdẹ́ pé àwọn tẹ́mọ̀ ní Nàìjíríà tó bá lọ, táwọn olè yẹn bá ti lọ jalè tó fún wọn níbọn, wọ́n máa lọ ṣe fúnra wọn, wọ́n mú abẹ́rẹ́ tó fi rán bàtà wọn, abẹ́rẹ́ tó máa ń curve yẹn, òun náà fi wí bọ́ ṣe ránwọ́ yẹn. Ṣé Amẹ́ríkà àbí Canada lẹ́nu wà? Ṣé bọ́ ṣe ṣe operation ọwọ́ ẹ̀ tí wàá dọ̀tí? Nonsense. Ọba, ẹ máa bọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ ní nísìnyí o, ìsinmi ti Ọlọ́run ti gbà sí mi lọ́wọ́ yín, àfi tẹ bá tọrọ dáríjì, tẹ túbá lọ́wọ́ bàbá. Ìjà wo náà ń parí fún wa àti boss rat? Òun lò òṣì kiri, wọ́n ní yèyé yẹn ń lò yèyé fake yèyé. Àwa ní yèyé bọ́bagún original, second to none. No one compares to our own yèyé bọ́bagún wa. So mo láti jẹ mo láti kí náà ti pè kí n sọ bó ṣe jẹ́ ni, kí n ṣe description. Is not yèyé everybody, is not yèyé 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 yèyé. This is Bọ́bagúnwà tí Èkìtì fúnra rẹ̀.
Ilẹ̀ Olújì jẹ́mọ̀, ilẹ̀ tó lúwa gúnlẹ̀ síbẹ̀. Ẹ bá ráwọn wòlíì àwọn, sorry o, àná Ondo, Èkìtì, all this Iléṣà, ibi tí Ọlọ́run sọ àwọn wòlíì, àwọn ẹni ibi, àwọn olóòótọ́ tó sọ wọ́n kalẹ̀ síbẹ̀. No wonder I'm supporting baba Mohbad. Ibi táwọn olóòótọ́ ènìyàn wà, gbogbo àwọn Ondo, Èkìtì, àwọn York Garden, gbogbo wọn. Bẹ́ẹ̀ mi náà máa pe Ọlọ́run pé ìjọba àti bá mi change kìíní mi, nationality mi sí Èkìtì, ibi títí wa, kémi náà lọ jọ kí mi máa change certificate mi anyway. Torí bẹ́ẹ̀ làwọn ẹ bá ráwọn bàbá bàbá ọlọ́lá, àwọn Mósè Orímọládé, àwọn èèyàn jankan jankan, wọ́n tún kàwé.
Mummy Jíde, ẹ wẹ ojú o.
Kí ló dé? Ẹ̀mí ni.
Mo serious, ẹ wẹ ojú.
Èmi ò mọ ẹ̀mí ni o, I don't know. Ẹ tó bá dẹ̀ pè mí lọ́mọ Ghana láti from now, bàbá gùrẹ́ sí ẹ ṣe ayé mi. Mo tún ní máa lọ change certificate.
Ẹ máa change láti Ghana sékìtì.
Kí ló ṣe bàbá sàbísà? Ah, kí ló dé náà? Ẹ dẹ̀ máa tọ̀yàn níjà. Mo ní mo tẹ ẹ rí i pé máa gbé certificate yẹn wá, mo change it. That is because this is God's place. Ibi ọ̀ṣù àwọn èèyàn wa, Ọlọ́run ló ń gbé àárín wa. Kò sí ẹ̀dá kan ẹ tó bá fẹ́ ṣàkó lọ, kó ṣàkó lọ, kó ṣègbè dànù. Ó tẹ mo tún rọ ọ̀rọ̀ yẹn pé ṣé ó lè wà bẹ́ẹ̀ láàrin ara wa? Èèyàn kan tètè orí owó ẹ̀jẹ̀ like Judas. Wọ́n fún Judas lówó náà when he betrayed Jesus Christ. Kò rówó náà ná, ó repent, ó but it was too late. They bought that land ibi tí ó lọ fokùn sọ tó parẹ́ sí. He committed suicide. Irú ẹ̀ ló máa ṣe gbẹ̀yìn alábọ̀dé, torí in the first place this man did not invite you. Kò pé anybody wa. Ọlọ́run, àwọn tọ́lọ́run wọn gangan la wà níbí báyìí. It's a divine commission and we are going to fight it to the end. Ẹ kéré, you continue to fail hopefully. Àwọn yóò ṣì irú àwọn ìyá tó yẹ kó máa kọ́ tẹ máa gbàwẹ̀. Àwẹ̀ tí ń bọ̀, ẹ lọ tún ayé yín ṣe o. Ẹ bá fẹ́ kó ṣá málámálá, àti Christian àti ìgbẹ́ Muslim, àwẹ̀ ti dé tán. Kẹ́yà lọ repent. Báyọ̀ lọ́wọ́n á gbọ́, ṣùgbọ́n ẹ̀ jí yẹ tó bá tiẹ̀ dárí jìyìn. Ó yẹ kẹ́ máa gbàwẹ̀, kẹ́ máa gbàdúrà, kẹ́ máa súre. Ẹ kò yẹ kẹ́ tún súnmọ́ ọkùnrin so that àdúrà yẹn máa gbọ́. Tẹ́ bá ṣe ibi yẹn á bá yín, iná yẹn á máa jó yín ni. Ẹ máa wá sórí kí ẹ máa halẹ̀, ẹ máa behave bàndà. Àwọn ọmọ òṣòjà fò, àwọn ọmọ náà lẹ dà wọn sádánwò láti orí babaláwo onípẹ́pẹ́yẹ. Ẹ dà wọn sádánwò ni. Ẹ wẹ tún kó bá wọn. Ẹ tí o bá tiẹ̀ fọ́ lẹ́ǹkó lè dìde, ṣùgbọ́n ẹjọ́ kan tún máa fọ́ sí i. Ó mì pé súra yín ò dá yẹ káwọn ọmọ ẹ̀gán wọ́n máa gbé yín, wọ́n máa gégùn fún yín gbẹ̀yìn ni. Ẹ̀yin gan náà máa fi ṣe pẹ́pẹ́yẹ nígbẹ̀yìn, ẹ̀yin náà máa sọ di pẹ́pẹ́yẹ. Thank you, my people. Honestly, continue. You are all sweet orators. You people say it is not you, it's the spirit of God in you, and I appreciate that. I appreciate you. Thank you, Mommy Yeti, for what you did yesterday for Comfy. Thank you. God bless you. Mommy Posh, if you are here, honestly, I'm not joking. DHL náà ló máa ń kó àgbálùmọ̀ for Nigeria. All people here are all my people. Just give them two two àgbálùmọ̀s. I will post it, post all the àgbálùmọ̀s today. I will pay. Ó dàbọ̀. Ẹ ṣé gan.
Mummy Jíde, kí lẹ sè? Kí lẹ sè?
Ẹ ah, mo ń jẹ́jà lọ́wọ́. Ó dàbọ̀.
Mummy Jí babe, mo hope pé ẹ lálejò lénìí, kò dẹ̀ ń ṣe second room lẹ́wà tí ń fọgbọ́n sọ̀rọ̀ mọ́.
Ó lè má jẹ àjà o.
No, mo ń béèrè ọ̀rọ̀, ẹ má bínú mà mo
Má jẹ àjà o. Ó rí pé tó bá ẹ bá gbọ́ sí ohun ẹja nìyẹn náà lórí ìṣì ní kiri mò ń ṣèbí asáré kíṣì padà.
Màámi Jíde, ṣé kìí ṣe Trump lẹ́ ń dẹ́jà fún?
Bẹ́ẹ̀ ni. Ṣárí ẹ̀wọ̀n màmá yẹn l'Amẹ́ríkà, mo tiẹ̀ wá rántí. Trump máa fojú hàn èèmọ̀. Ẹ lọ kọ́ sílẹ̀, máa rán sí yín. Ẹ lọ kọ́ sílẹ̀, ẹ tí mọ̀ kankan.
Larry, wọ́n ní Larry lẹ̀ ń jẹ́jà fún. I don't know how true that is.
Má jẹ́ ń ṣe, ẹ má jẹ́ kí n ṣe bọ́sí Ìyábọ̀ Sùbọ́lá sẹ́yìn ni Ìyábọ̀ Sùbọ́lá. Ẹ̀yin lẹ máa fẹ́ Larry láyé àtijọ́, ẹ̀yin lẹ máa fẹ́ Larry.
Mummy Jíde, ẹ lè dín ẹja fún Larry. Ẹlẹ́yọ̀rọ̀ lẹ́ ń dẹ́jà fún, ẹlẹ́yọ̀rọ̀.
Eléwo ti lẹ́lẹ́? Ọlọ́run máa jẹ́ mo kọ́ èwo lẹ́lẹ́lẹ́ ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹni kórúkọ yẹn tó ẹ̀ tún kọ́ mi lẹ́nu ẹlẹ́yọ̀rọ̀ níbo.
Bàbá ló fẹ́ nìkan lórúkọ, bàbá ní ẹlẹ́yọ̀rọ̀ lẹ́ni yẹn pé.
Ah, bàbá yẹn ta lẹ́nu náà o, bàbá ẹ bá rí bàbá yẹn. Bàbá yẹn lẹ́nu. Ah, mo gbé fún bàbá o. Bàbá rí àwọn ọmọ ogun, àwọn soldiers of Christ. Ẹ rò pé ọmọ ogun lásán ni yín ni. Ọwọ́ Ọlọ́run wà lára yín.
Ọmọ nǹkan tó ń pè lẹ́ ní ẹlẹ́yọ̀rọ̀. Ọmọ
Èmi ò mọ̀. Yorùbá yẹn.
Tó ń pè ní ọlọ́run ìbẹ̀rẹ̀.
Ah, ejò.
Kíní tó máa ń dàbí ejò yẹn, tó máa ń rìn bí ejò.
Ejò, ó máa ń dàbí aláǹgbá kínkínní báyìí, but
Ara ẹ̀ máa ń dán bí ejò.
Tó máa jẹ́ Ó dàbí ike, ó fẹ́ dàbí crocodile, no.
Ó máa ń dán bí ejò. No, ó máa ń gùn.
Mo náà ń pè ní ẹlẹ́yọ̀rọ̀ ní Èkìtì. Tó Èkìtì, èdè Èkìtì lẹ́nu yẹn sọ ẹlẹ́yọ̀rọ̀ ní ọlọ́run ìbẹ̀rẹ̀.
Ẹ̀ta ló wá jẹ́ ẹlẹ́yọ̀rọ̀?
Wọ́n lòun ní bàbá ní kẹfẹ́.
Máa sún jẹ ni, máa sún sínú oven ni. Àwọn gecko, ókè.
Gecko kọ́ wọ́n gecko, tá ló sọ fún wọ́n gecko?
Ọ̀njẹ́ o.
Mummy Tálì ló sọ bẹ́ẹ̀, Mummy Tálì ló ní wọ́n gecko.
Ọmọ onílé ni wọ́n gecko.
Small lizard, small lizard, that tiny one, is it not what gecko?
No, it's not wall gecko.
Gecko is called ọmọ onílé. Ọmọ onílé is wall gecko.
That one is ọmọ onílé.
Okay, what's the English word?
Ọlọ́run bẹ̀rẹ̀ is like
What's the English word?
Ó máa Ara ẹ̀ ó máa ń dán, ó máa ń nílà.
orúkọ kìíní yẹn.
And it's very dangerous.
Ọlọ́run kú ṣe mi ò lè rí kó o lè rí tòsí. Iná á bá mi gbé, iná Ọlọ́run àtàrà Ọlọ́run á bá mi jó pa ẹlẹ́yọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn tó jẹ́ ìyàn ni. Ẹ tẹ́ bá mọ̀ pé ẹ sọ fún mi, ẹ má sọ fún mi, mi mẹ́ni náà.
Anyway,
Mummy Jíde, bẹ́ẹ̀ pay attention sí ẹja yín tẹ́ ẹ̀ ń dín, ẹ má jẹ́ kán jẹ́ kẹ́ja yín jóná.
Mo ti reduce ọ̀tá irọ́ náà pa àwọn lè fojú sí, mo ti fojú lù wọ́n, mo ti reduce ẹni wọ́n ti ń pè. Ẹ jẹ́ sọ ní ẹlẹ́yọ̀rọ̀ kò ní da o. Ẹ bá mọ̀ nǹkan tẹ́mi ò ní mọ̀ kò ní da báyìí, àjẹwà pọ̀ ní ẹlẹ́yọ̀rọ̀.
Lárí gàmí sí kókò.
Alọ́ àjẹmọ́ kan.
Sí kókò òun ló
Ẹ̀rí tó wọ white lọ sékìtì jọ yẹn ni gbogbo ẹ̀ wá fún wọn lọ́rùn, ó wá ṣe design ti bíi neck àbẹ́ lọ́rùn àbẹ́ ẹ̀rí jísù.
Nítorí náà ló ṣe wọ̀ mà, nítorí gangan ni mà.
Nítorí ti tèmi kọ́.
Eléyìí tó fine jù lára aṣọ Larry mà ló wọ̀ lọ. Eléyìí tó dáa jù.
Gbogbo ojú àwọn fún pọ̀. Àwọn dẹ̀ jẹ́ ẹlẹ́yọ̀rọ̀ tó tọ́ o. Ó jọ bí aláǹgbá kejì yẹn.
Ah, ó ti wọlé, omi ò sí ní wọ́n.
Tó wọlé lábọ̀. Gbogbo jẹ́ wá fún pọ̀, ó jẹ́ ó jọ̀ pọ̀ bí ìgbà tó ń da ìgbẹ́ mílíọ̀nù lójú. Kí náà mú bàbá fún ìwọ gan wà lára wọn. Ó gbowó go for me, inú ẹ̀ ń dùn.
Mi ò sí bẹ́ẹ̀ o.
Àfẹ́ yín bíbá yóò.
Ẹ ṣe.
Ó dàbọ̀.
Ẹ ká mi ò.
Ẹ lọ wẹ́jà mi.
Ẹ lọ wo mà, ẹ lọ wo mà. Kókò.
Ẹ má pè mí ní Larry, Ọlọ́run má jẹ́, mo kọ́ láyà sí lọ́rùn.
Larry J, sorry.
Wọ́n máa block, máa ní kó wọ́n block kìíní ẹ̀ platform ẹ̀.
Agbègbè wa, agbègbè wa.
Okay.
Gregsy, can we have you, my darling, my sugar, my baby boy, my kid?
Okay. Thank you. Thank you very much. Lẹ́yìn ọ̀rọ̀ kò tún sọ̀rọ̀. Our able analysts, our mummies, brothers, wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀ tán. Kò sí nǹkan kan tá a tún fẹ́ sọ mọ́. Because it's just to appreciate everyone for their love and sincere care that they have displayed and shown. Personally, mo dúpẹ́ gidigidi. Ọ̀rọ̀ máa ṣe sọ o, ohun máa la o, ọpẹ́ mi individually, I'm going to appreciate each and everybody. Gbogbo àwọn tó wà ní panel yìí, I want to give account of how much I appreciate you. A máa deviate kúrò ní basis of action tó jẹ́ justice for Mohbad, but ẹ jẹ́ kí n Ẹ jẹ́ ìpínlẹ̀ díjọ́ mi. Now, I'll start my little comment.
Ẹ má gbàgbé àwọn Commenters sir. Àwọn ẹ ti gbà.
Okay. Ah, hey, àwọn ìyá mi gidi wà níbẹ̀. Wo tí wọ́n máa ṣe àwo yẹn, àwọn kan wà níbẹ̀ tí mi kí ìrẹ̀ dárúkọ, ẹ má ti worry. Ah, wọ́n wo they have been so ṣe ló dàbí pé Ọlọ́run yàn wá fúnra wa ni. It was not, kì í ṣe iṣẹ́ ọwọ́ wa, kì í ṣe wa la ṣe iṣu.
Àbá ti mú yín lọ, náà ti mú yín lóhùn lọ bàbá. A tú wọn sílẹ̀ o. Ẹ̀mí mímọ́ tú bàbá Gúrẹ́sì kúrò lọ́wọ́ àwọn ìyá COVID ó tú wọn sílẹ̀.
Ẹ jọ̀ọ́, irú ẹja gọ́gọ́ lẹ̀ ń dín, ṣé ṣáwá ni àbí kòté?
Mọ́mà tí wọ́n sọ pé ìjáwá kọ́ wá fojú àgọ́ ẹja mi, mi ò sọ o, kò tó ní mo ti fọ́jú lù wọ́n, mo ti sàmì cross sí ẹja yẹn mi kọ́. Ẹ má bẹ̀rù wọn, wọ́n burú bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àná tì.
Yo, ẹ̀yin náà àwọn burú, ẹ̀yin dẹ̀ bẹ̀rù wọn.
Wọn èmi ogun ọ̀run lèmi ń dúró tì, àwọn ló ń jàjà wa fún wa. Ẹ mọ̀ fóun náà lọ, àwọn ọ̀run ló ń jàjà fún
Bẹ́ẹ̀ni. So let me say this on TU Kenny. It wasn't today, and Mommy Coach, you dropped some tears from my eyes this afternoon.
Me, I dey here o. Justice for Mohbad.
Because of the compliment and what you said this afternoon, I was moved. Ẹ ṣé gan. TU Kenny has been on it right from last year ló ti bẹ̀rẹ̀. And let me tell you this. If you have somebody like me in your life, life ẹ̀ ò lè rí bẹ́ẹ̀ yẹn. Tí n wá dúró tìyàn, come rain, come thunder, my loyalty is 100% anytime, any day. So gbogbo èyí tó ń sọ yẹn, gbogbo èyí tó ń máa tàwọn yẹn, it's quite unfortunate pé èṣù ó gbà làákàyè, ó gbà làákàyè that you are not seeing correctly and you are not saying correctly. Èṣù ló gbà làákàyè. And if care is not taken, gẹ́gẹ́ bí wọ́n mi jíire ṣe sọ, àbí ta ló sọ pé nǹkan kékeré rẹ̀ lómi fi gbé wá sí Justice for Mohbad, tírélà Dangote òun ló wá fi di ẹrù tó yẹ pé inú ilé ẹ̀gàn ò ní gbà, kì í ṣe ẹrù ayọ̀ o, ẹrù ìbànújẹ́. Because everybody will definitely get reward for whatever he does or she does in Justice for Mohbad. Gbogbo ala máa gbèrè. Ṣé ẹ bóyá nítorí pé mo lásìlẹ̀ mi sọ pé ah, nígbà tí mo kú mo rí Mohbad, ojú mi pé ọ̀gbẹ́ni, you are not done, oya, you are not, o ò lè kú wáyé, oya dìde, oya ma. So bóyá tí wàá mú yẹn àbí mo wá parọ́ kan, mo ní mo rí Mohbad mi tí mo ti ń kú, ó pè mí padà kí n padà. You may think that kìnìún kan. Look what happened to me. Accident, I stay in the hospital. Àìmọye tí ò ṣe Justice for Mohbad tó ń gbé wá, tó ń gba rẹ̀ lọ, tó ń kú, tí ò tó tèmi gan. Wọ́ọ̀dù wọn kú tí ò sáyè ni ṣọ́n ṣe Justice for Mohbad ni. If you go through where I go through, if you use yourself the way I use myself, wàá mọ̀ pé tó wá jáde lé láàárọ̀, tó wá wọlé lálẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, because we pass through dangers in every area of our endeavour. Lẹ́kọ̀ọ́ yìí, danger ní gbogbo ẹ̀. Ṣé tójú ọ̀nà ni àbí tinú mọ́tò àbí tinú tá a jókòó sí? So if God had to make a mark of ah, o gbọ́dọ̀ acknowledge oore tí mo ń ṣe fún ẹ látijọ́ yìí, and I will show you this. Look, let me tell you something. Máa ń fi ọwọ́ sọ̀yà pé ah, mi ò lẹ́gbọ̀n àwẹ̀ o, Mi ò lè, I can't wait till 10 o'clock kí n tó jẹun àárọ̀. Ìgbà tí mo máa ń lérí ni pé kò possible pé mo ti gbà àwẹ̀ sẹ́yìn àkàtà wíríwírí kìnnìkan kìnnìkan. I can't fast anymore. When this thing happen, mo rí oúnjẹ mi ò lè jẹ. Mo rí oúnjẹ mi ò lè jẹ. I have said it here pé ah, ọmọ, green water, green water, green water, pé ah, can one week go without me taking one or two bottles? Mọ́mì mi, wàá mi, I saw bottles. I mi ì rí empty bottle gan. Not to talk of wá sọ pé mo fẹ́. Look, God manifested and God showed to me how great and how mighty he is, and I acknowledge it. There wasn't any regret of what happened to me. Mo inú mi dùn pé Ọlọ́run o ṣètò kọ́ mi, o ṣètò orí rẹ̀ wọ̀n mi that I didn't go or I didn't die in that condition. It was God. So you are not mocking me o. Orin kan wà tí wọ́n ń kọ déédéé. I have been singing it long before now. Wọ́n ní bàyè yan mí jẹ kò lè wọ̀, bàyè yan mí jẹ kò mí mi nínú. A ti ṣe yẹn sí Mẹ́sàáyà tó rán mi wá sáyé. Bàbá ṣe yẹn sí igi tútù, igi gbogbo ẹ̀ ń kọ́ náà. Mo gbẹ́kẹ̀ mi lé Jésù ọba tó lẹ̀san gbogbo. Bàyè yan mí jẹ kò. Look, if you like, talk shit about me, your reward is awaiting you. Àti jókèmù tẹjọ́ ń pẹ̀kọ́ ìbànújẹ́ fúnra yín. Look, there is nothing tí ẹlẹ́ran ara lè ṣe sí mi that will feel pained. Kò sí nǹkan kan. You can say I'm not talking well, you can say this, you can say that. All I know is that as long as I am in this justice for Mohbad, tí mo fi tinútinú mi ṣe, that I'm giving my sacrifices without expecting any benefit or any reward. Ọlọ́run tó ń san ẹ̀san fún yàn. I'm not waiting any reward from anybody. I get my reward and I wait my reward from God. God Almighty, òun nìkan ni. So it is not whatever anybody does, they will definitely get the reward. And I appreciate everybody, everybody that have shown love, concern. So, during that time, during the time tí mo wà lọ síjà, tí spirit mi lò, àwọn èèyàn tọ́lọ́run rán, wọ́n á kàn pè ní, wọ́n á kàn máa sọ̀rọ̀, spirit mi á tún wá, inú mi á dùn pé yes, I think àwọn kan yìí mọ̀ pé mo yìí wà láyé and mo gbà á ládùúrà, ilé àtọ̀nà gbogbo wọn kò ní rí ìdíwà jẹ́. Bó ti ìbànújẹ́ ó kéré ó pọ̀, kò ní mọ̀nà lé wọn by his grace, nítorí pé Jésù pa òwe kan, ó ní yóò sì ṣe nígbà tí wọ́n bá dé ọ̀run, ó ní òun aṣẹ́gbé kúrò lọ́dọ̀ mi oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Ó ní nígbà tẹ́yìn orí yín tí mo wà ní òwò ẹ̀dá aṣọ bò yín, nígbà tí ń pa yín ẹ̀fún mi lóúnjẹ. Ó ní wọ́n wá béèrè lọ́wọ́ ń pé ìgbà wo la rí yín, Olúwa? Ó ní in as much as you cannot do to the least person, so you are not. Nígbà tẹ́ ẹ lè ṣe, tẹ́ ẹ ṣe, nítorí pé ẹ ṣe, ẹ show concern, ẹ show love and care fún ẹnìkan tí Ọlọ́run dá, Ọlọ́run náà sọ fún kálukú. It is what I show to Baba Mohbad and Mohbad himself. Òun ni èyí ń retí pé kọ́lọ́run fi san mí ní oore nǹkan tí mo ṣe. So it is, I don't want us to deviate from justice for Mohbad. No, nobody should look for justice for me o.
Grexy, thank you so much. I don't want you to stress yourself too much. I'm his PA, and automatically I'm his PA, and I don't want him. Please, whenever you see him talking for a very long time, please DM me. If you have my number, call me profusely, so that I can quickly call him and just calm him down, because he does not need to stress himself too much. Hey, ẹ wo àwọn ọ̀rẹ́ méjì, ẹ wo àwọn ọ̀rẹ́ méjì, àwọn critical critters.
Àwọn tó máa tọ́jú wọn lẹ́yìn wò wọ́n wò wọ́n wò wọ́n. Bayo Billion and Young Daddy. Wọ́n wọlé pọ̀ ni. How are you, my brothers? How you doing? Happy Sunday. Thank you for all you've been doing. I heart you so much. Trust me, I heart you so much. Nah, this special to me. Forget time. Anytime, any day, you know what I'm saying? You all are amazing. You're sweet. You're lovely. Like, I'm proud to say I'm among you guys. The sweet souls, you know, you all are just too sweet. You know, sweet men, sweet, your women are lucky to have you, because for you to be like this outside, I don't know, though you are good inside, because but you can't be perfect. But I know you'll be, even if it's not up to 100%, you'll be like maybe 80% good inside, because we can see you outside. So keep being you. We love you. Thank you so much. Mo mọ̀ pé lè tí mo ránṣẹ́ orí mo máa fọ́ wọn gan. I don't care. I don't care. They are my people. My people. I love them with all my heart. Àwọn kan ti máa ké báyìí pé ó rí wọn, àwọn wèé. Wípé you don't see them. Àwọn critical thinker onírọ̀ kẹ̀nẹ́ kẹ́nẹ́ kẹ́nẹ́ kẹ́nẹ́. You know, wọ́n ìjọ wọlé pọ̀ ní bí ìgbín fà, àbí ọ̀lẹ́ máa sọ Yorùbá, bí ìgbín fà kára wọn àtẹ̀lé. You know, so thank you so much. Mommy Bosubola, how are you, ma? Let me come.
Good afternoon, everybody. Happy Sunday to us.
All right, ma.
Mami Coach, Mami Yeti 70, Mami one and only, Iye Ọbàdúà, ti gbogbo Naija. Miss Tali, Mami Irianu, and Mami Ibe. I say good afternoon all. And God bless us. Well, Mr. Gressy already left, but I just want to charge him. Continue with what you are doing. There is this film by Muyiwa Ademola, tó ń pè ní Orí. God will secretly keep some people because of the evil days. Just accept those shady, dark areas when you were away, as God kept you away from evil days. He will have taken your life, but because of the good deed that you have done, that's why God protected your life. If you own nobody, but you only own God, who preserve your life. If every one of us we contribute money, even 1 billion cannot buy your life. But that life is very, very important to us. So because of that, we appreciate God and always have it at the back of your mind that we have a lot of people tó ṣe pé egungun ẹja ló sá sí wọn lọ́fun, wọ́n dẹ̀ kú. We have some people tó ṣe pé ọ̀kadà lásán, kẹ̀kẹ́ ló gbá wọn tó dẹ̀ kú. But you have gone there, you fought the battle and you won. So all glory be to God. Àwọn tó bá ń gbẹ́nu wọn, tó bá ń sọ̀rọ̀ yẹn, they are only Ọlọ́run ò tí ì ṣíwèé ìyá wọn ràn, kò tí ì ṣíwèé ìyá wọn ni, and they are quickening God to open it. As they are mentioning your name, they are saying, "God, please remember me to deal with me." That is what they are telling God, and God will deal with them. Just leave them. You talking back or you are referring to them, you don't want God to fight your battle. Leave the battle for God and let God deal with them according to what they are doing to you. My brother, I appreciate God in your life. We love you. You are loved. And every time, every minute, I just want you to look back and know that you have a lot of people supporting you, no matter. Kò sí nǹkan tó ń lè ní Gúrẹ́sì ṣe, kò sí nǹkan tó ń lè ní bàbá Mohbad ṣe, irọ́ náà pa, kò sí nothing. Mo ti dijú mi sí gbogbo nǹkan wọ̀nyẹn, kò sí. Let's forge ahead. Kò sí. I'm saying it, kò sí. Ẹni tó bá ti gbàyàn nígbà ìṣòro, òun gangan gangan náà pè ní èèyàn. When many people ran away from this man, you stood by him.
You went ahead, you gave him the courage, you gave him the confidence. The confidence Baba has today is from you. So you gave him, you supported him. That is the whole essence of human being. Nǹkan tí àwọn family ẹ̀, ṣebí family ẹ̀ ní ẹni tí wọ́n pè bọ̀dá kinní kan tó ń gbowó ní Èkó, tó ń gbowó l'Ékòó, tó ṣe òun ganan wọ́n ń lò as channel tó fẹ́ bring àwọn méjì together. A lot of people, family puts him down, but you stood by him, and God, because of that, that's everything that God put together and save your life. So no one can pay you back. It's only God that can pay you back. And who are the people God will use? We are the people. So don't worry. You are loved, and we continue to love you. That is just it. We love Baba Mohbad and we love Mr. Guresi. Nothing, no more. Just
Mr. Guresi, get well soon. We love you. We love you. We love you. We love you. We can't wait to have you fully back, Mr. Guresi.
He's warming up for now. He's warming up for now.
Mr. Guresi wo tó ti heal pátápátá.
PA.
Wọ́n bí wípé èmi ọmọ Ghana, wọ́n ní ẹ̀rọ fún mi kìíní, ó ti kọjá rere àjẹsọ ẹ̀, wọ́n ti heal o.
PA. PA. Our Mr. Guresi PA.
Wọ́n ní kí ẹ má tó ọkọ àwọn o.
Afẹ́ràn yín sọ̀gá yín.
My initial o.
Wow, stole o. The stole o.
Thank you so much. Daddy York, how are you, my cover? Are you
Happy Sunday to everyone. I must appreciate the love and the steadfastness and the ruggedness, the patience, the prayers, the analysis, the gbasgbos at times, which is needed. On behalf of everyone, we celebrate all of you good people, good mothers and fathers and friends, brothers on Justice for Mohbad. It is what it is. We cannot stop talking. We will still continue to talk until Mohbad get justice. And again, we keep saying it. Nobody is collecting trophy. God has made it clear that he will never share his glory with a man. If you're trying to get glory in this matter, you'll be relegated ASAP. You divinely, you'll be relegated. I stumbled on a chat on a Facebook from Aries platform when Aries, when they first collected stay of proceedings on this matter, and she was so happy. She was saying they are crying profusely. She has approached the court. She has done this. She has done that. She has done this. In fact, wọ́n bá máa fi give judgment tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbà ní èmi ní, èmi ní, èmi ní. I just keep hearing that in that platform, and that thing just struck my mind that you can't share glory, God's glory. You cannot. And it's high time these people sit down. I know that Mohbad's project is divine project. Mohbad na divine boy. Na God dey run am, no be human being. And I asked myself, I said, ibo ni Aries àti Bankole and Smith wá wà lẹ́nu báyìí? Wọ́n wá ń di ẹni tó ń bẹ̀bẹ̀ fún owó lórí platform Papariano.
She was soliciting for fund pé wọ́n fẹ́ fi appeal. Gbogbo ẹni tó bá dáwó kan fi appeal ẹjọ́ yẹn, ayé yín máa bàjẹ́ ni, ẹni rójú ráyè. Gbogbo láti bẹ̀rẹ̀ ọdún yìí títí dópin, gbogbo owó tẹ bá dá kí Bankole and Smith bá ráyè fi appeal case, ẹ máa ṣòfò dànù ni. Gbogbo yín tẹ bá dáwó kan lè fi ba case yìí jẹ́, tán tẹ fẹ́ jẹ́ ká tẹ tún fẹ́ jẹ́ ká tún jókòó another how many months, lágbára Ọlọ́run, lágbára ìṣẹ̀dá Mohbad, gbogbo nǹkan tí tó ń jẹ́ kíkorò kíkorò kò ní jìnnà sílé yín. Tẹ bá ti ń sùn, ìkorò lẹ máa fi sùn. Gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ dáwó yẹn, tẹ bá máa jí, ìkorò máa bá yín jí. Tẹ bá ń jáde, ìkorò máa bá yín jáde. Tẹ bá ń wọlé, ìkorò máa bọ́ yín wọlé ni. Ẹ ti ṣe èrè èrè tó máa tọrọ owó kú lórí ìkànnì yìí ni. Rádaràda ènìyàn, very use. I've never seen a useless, I doubt if that woman is a mother. I've never seen a useless person in my life like that Aries. Aries is so useless. He's so stupid. Ọ̀dẹ̀ gidi ni, kì í ṣe abiyamọ tó dáa. Ibo lọkọ ẹ wà lénìí? Ẹbí léèrè. Ibo lọkọ ẹ wà? Ó lè lọ máa tọrọ owó fún appeal, but kò lè àwọn tó gbé pósí ẹ̀ tán sí òkú ẹ̀, kò rí kankan ṣe fún wọn. Àwọn tí ó gbé poster ẹ̀ jáde, kò ní kankan ṣe fún wọn. Tí alárọ̀bá ní kò dáa fún Aries, alálẹ̀ òní kò ní yẹ ẹ́ kalẹ̀. Gbogbo nǹkan tó ṣe yẹn. Ẹwà ẹlẹ́wọ̀wọ́ tẹ fẹ́ fi appeal ẹjọ́. Bọ́lá ti ń bẹ, tẹ̀mí rẹ̀ sì ń bẹ. Gbàdógbàdó ti bẹ̀rẹ̀ sí ń gbawó àgbàdo lọ́wọ́ Aries. Sorry, let me come back. Happy Sunday to everybody. God bless you. At times we need to do what we need to do. It is sad that people we just want to do what is not their business. But again, I want to appreciate you people. Tomorrow is Monday. It's a new face. It's a new week. And our morale is high. We are waiting for the magistrate to set up the date. And I can tell you authoritatively that once the coroner is set, you see SAN Shittu in coroner, live and direct. Nothing stops him. Nothing. No 9 million saga can stop SAN Shittu from continuing the case. And we want to appreciate everyone at the standing by. God will bless you. Our mothers, God will bless all of you. Ẹ̀yin ni a máa rí, ẹ̀yin ni abiyamọ tòótọ́. Ẹ bá tẹ̀ sórí, ẹ bá search lórí Black App pé obituary, ẹ máa rí àwọn tó ti fi picture wọn ṣe obituary. But a dúpẹ́ pé wọn ò fi picture yẹn ṣe obituary torí ìyá rere ni ìyá ẹ jẹ́. Meanwhile, wèrè Aries yẹn, dìdìrín dátọ́ Aries yẹn, àdàgbà má dàrú, àdàgbà má dànù Aries yẹn, òun ló kọ́kọ́ máa ń gbé àwọn tí mùmí yẹn wá sórí platform yẹn tó máa máa bú bàbá. But wọ́n ṣe obituary fún ẹnu ẹ̀, kò rẹ́nu sọ̀rọ̀, ayé ẹ̀ ti bàjẹ́. We so much thank you, host. We appreciate you. On behalf of yẹn tó dárúkọ yẹn, wọ́n tún máa fọ́ wọn lórí. On behalf of the critical thinkers, we appreciate everybody for the love, for the support. And we are solid. No matter Mama, the Mama go and thanks for the gift. No matter the kind of names they like to call it, whether they like it or yes, I want to ring Coco. Now back to Lukú Alájọ, ó máa sunkún kún ní profusely. Tí bẹ̀rẹ̀ ó di tẹ́ ní blackout, ó tún, you are the first person tó tún tẹ́ ní QH radio. Bó lè jẹ́ máa tẹ́ lọ nìyẹn. Ó bẹ̀rẹ̀ life 2025, ó bẹ̀rẹ̀ sí ń tẹ́ kiri. Màmá parọ́.
Ṣẹlẹ̀ nìyẹn, so ó náà fẹ́ máa kúrò bàtà.
Were doing underground, underground. You see that you surely put fuck up ń bíbá.
Ẹlòmíì sọ̀rọ̀ jàre.
Fẹ́ di àyíkọ́ lọ́wọ́ àbúrò mi fẹ́.
Ṣòro for what? Ṣó jẹ́ ọ̀gá ẹ̀? Ṣé ó jẹ́ kinní ẹ̀ ni? Ṣó jẹ́ senior, as in ṣó jẹ́ ọ̀gá ẹ̀?
Bro, I celebrate you.
So why do you think that Shitu will now come outside? Ẹ fẹ́ máa drag Shitu. You think that Shitu doesn't have anything? He doesn't know what to do. Ṣé ẹ believe you think, see, you want this man to come out and be misbehaving so that you can be dragging him.
Ara ò balẹ̀. Wọ́n ní Yomi fẹ́ mú CCTV jáde, ó sáré lẹ̀ mọ́. Ibikíbi tó bá ṣàtìrí pé ó fẹ́ ti jáde, wàá máa lẹ̀ mọ́ wọn káàkiri, wàá máa lẹ̀ mọ́ wọn káàkiri, torí pé ó mọ̀ pé ah, ah, kò wá yé mi o. Eh? Anywhere àtọ̀ tó ṣáà rí pé a fẹ́ rí àbáyọ ń bẹ̀, wàá lẹ̀ mọ́ bẹ̀, wàá ṣáà mọ̀ pé ó ṣàfẹ́ rí nǹkan kan tó wà ń bẹ̀, nǹkan kó kọ́ rí bóyá wàá fowó bribe wọn.
Mo ní ṣé mo
Olórí burúkú sọ pé ó lóun gbàjọ, òun gbàjọ gbà tóun gbọ́ pé Mohbad kó òun gbàjọ fi wá Nàìjíríà. Kí ló fẹ́ wá ṣe tó bá jẹ́ pé ó wà lé tẹ́lẹ̀?
ó lè ṣe alájọ, ó sọ̀rọ̀ ẹ̀dí Sàámú Alájọ.
O gbàjọ fi kọ́lé, o gbàjọ fi ṣe nǹkan tó da, o gbàjọ fi ń bọ̀ wálé. Onírọ́.
Ṣé ẹ mọ nǹkan tó pa mí lẹ́rìn? Ṣé rí táìmù CCTV camera yẹn, nígbà tí mo rí pé a máa padà rí CCTV camera yẹn, tí mo lọ sọ vision yẹn fún Kàrímọ́, díwé bó ṣe ráàtì yẹn ni mo ti mọ̀ pé àà, ṣọwọ́ ọmọ yìí mọ́ ń bẹ̀ ṣá. Ó ní ẹ mọ̀ bí ìgbà kó sọ pé ká ti sọ̀rọ̀ tán lórí fóònù, ó ṣẹ̀ wá sọ pé ṣé lóòótọ́ lẹ rí? Ṣé ẹ ṣú ọ̀pá máa rí? Ẹjọ́ ayé yóò ní bàjẹ́. Ṣé ẹ ṣú ọ̀pá máa rí? Ẹ ti mọ irú attitude yẹn, bó ṣe ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Ẹ máa sọ̀rọ̀, ẹ má jẹ́ ń ṣe burúkú ní lọ toilet. Give me my something jọ. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹjọ́. Wait, I'm coming.
Ní tèmi o, mi ò support coroner, I mean coroner inquest mọ́ o, kò sáàyè fún coroner inquest. Tó bá jẹ́ ibi tí bàbá máa ti fẹ́ máa ṣe tiẹ̀ lọ, kọ́ máa ṣe tiwọn lọ ńbẹ̀ o.
Òun lọ́kọ̀ ní opportunity rẹ̀. Ọlọ́ àṣàlàyé.
Kọ́ máa ṣe tiwọn lọ ńbẹ̀ o, kí Yomi dẹ̀ máa ṣe tiwọn lọ lẹ́gbẹ̀ẹ́ o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú coroner, kò sí nǹkan tó kàn mí.
Àbí ọmọ àṣekò yìí exactly àṣekò yìí.
Gbogbo kíní ẹ̀ wọ́n set ẹ̀ kọ́ máa fi máa gbawó lọ́wọ́ àwọn public ni àti gbogbo ẹ̀, so kọ́ máa lọ yanjú ara wọn lẹ́gbẹ̀ẹ́ kan, kò sí nǹkan tó kàn wá. And then
Kò sọ mi àti ládàá fún àṣẹ coroner inquest.
wọ́n dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ coroner inquest yẹn again just to distract Yomi.
Tí ò bá sí pé Yomi, tí ò bá sí pé Yomi tó gbé case jáde, ṣèbí wọ́n ti cancel coroner inquest tẹ́lẹ̀.
Ṣẹ́ẹ̀rí Ṣẹ́ẹ̀rí àti coroner wọn o àti lọ́ọ̀yà tó fẹ́ gbà o, kò sí nǹkan tó kọ̀ wá ń bẹ̀.
Ṣèbí wọ́n ti cancel ẹ̀.
Nǹkan tó kọ̀ wá ni pé ibi tí Yomi ń lọ èyí.
Our public now, the case is now ibi tó bá send those to you, Mr.
Yeah.
Chris. Thanks for the other time. Ṣe rí our public, torí public ní sí nínú ẹbí alọ́ba, public ní. Ṣe rí our public ẹ, nǹkan tá a máa ṣe ni pé ẹ mọ̀ pé case yẹn ti jẹ́ tiwa, ó dẹ̀ ti jẹ́ ìdílé àwọn Mohbad. Now, nǹkan tá a fẹ́ ṣe báyìí ni pé a máa gba lọ́ọ̀yà tiwa, wàá máa ṣe tiwa. Táwọn Wùmí náà wọ́n máa ṣe coroner wọn sí èyí. Tó bá ti kan turn tiwa láti gbé Wùmí, à á gbé, á ṣẹ̀wọ̀n. Tó bá dẹ̀ ti kan turn ti coroner inquest náà pé wọ́n gbé, ó ti yé yín. Tó bá ti kan turn ti coroner inquest náà pé wọ́n máa gbé, á máa tàtẹ̀wọ̀n yẹn, á máa tibẹ̀ lọ kóòtù.
Yeah.
Kò lè sùn sínú ilé mọ́, kò gbọ́dọ̀ sùn sínú ilé mọ́. Ṣé Mohbad sùn sínú ilé ni tó wọn á máa sùn sínú ilé? Ṣó fẹ́ sá kú ni? Á máa tàtẹ̀wọ̀n lọ just this way. Ó yá, go away, I'm not doing it.
So bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo ẹ̀ nìyẹn.
Ó lè ọwọ́ rẹ̀ ní tọwọ́ bọ̀. I gave you your own. Go and take your own. Because this is the same food that I prepared for you, but you don't eat your own. You will eat bread, although. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ̀yin èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A kò kàn wá pẹ̀lú ìdílé Alọ́ba mọ́, àdáwó mọ́, àṣedáwó kú nation mọ́, ó ti yé yín. Kán máa ṣe tiwọn. Coroner inquest, èèyàn autopsy tá a ṣàsanwó fún, autopsy tá a sanwó fún kàn ká, ó ti yé yín.
Sọ̀rọ̀ ló ṣe ń
Kán bá wa kà á síta.
Mr. Yomi, kudos to you. A nífẹ̀ẹ́ nǹkan tẹ́ ẹ ń ṣe. Ẹ túbọ̀ bá wa
Honestly, Mr. Yomi is the answer to justice for Mohbad.
Ló gbọ́dọ̀ jáde.
Honestly, man yẹn try or try.
Ọmọ olóògùn máa pẹ̀lú. Má yẹn try o, if no because of God that give us Mr. Yomi. Case ti tán tẹ́lẹ̀, coroner wo náà ṣe ń gbé jáde? Kí ló dé tán gbé coroner jáde látijọ́? Ẹ́ kí ló dé tán fún wa date tán máa gbé coroner jáde látijọ́? Nígbà tí ọmọ yẹn wá, ìgbà tán wá pé Mr. Yomi ti tọ́ pínpín, wọ́n tún ti lọ kú another story. Tí ò bá sí pé kinní, ó yẹ kí ìdílé Alọ́ba fúnra wọn, tó bá jẹ́ pé àwọn fúnra wọn gan need justice, ó yẹ káwọn fúnra wọn gan kán yarí pé àwọn gan ò ní ìdí coroner inquest mọ́. For now pé wọn ò fẹ́. Kí ló yẹ kó join hand kán máa ṣe? Ó bá yẹ pé àwọn fúnra wọn gan pé wọ́n need justice gan nù ràn wọn.
Yes, pé kọ́ tẹ̀lé this new lead o, ìfẹ́ ẹ̀dúró náà, a ti ń ṣe kiri yìí lọ for the past one year, àrí kò sí àṣeyọrí ń bẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀nà yìí sí. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn, but ṣó yẹ yín, àwọn tó ń control wọn ò ní fẹ́ kó ṣe bẹ́ẹ̀ náà. And that is why àwọn ìyẹn wọ́n ń rówó gbà ní ẹ̀. That's why tó fi jẹ́ pé wọ́n attack Yomi ibikíbi tó bá ti rí wọ́n á dẹ̀ máa bu. Ìyá kan funfun yẹn báyìí láàárọ̀ yìí, mo ti rí tó analyze, àwọn náà analyze fídíò Mr. Yomi lánàá àti Papariano àti Aries. Òun ló analyze láàárọ̀ yìí tó ń pe Yomi ní à pé Yomi mọ nǹkan tó ń ṣe. Mo ní ìfẹ́ Yomi tẹ̀sẹ̀ bú lánàá pé kò mọ nǹkan tó ń ṣe, tó ń parọ́ pé ó lè ní òun náà lẹ́tí sọ pé ó ń ṣe dáadáa sí.
Jíjà ni ìyẹn.
Ẹ ti bẹ̀rẹ̀ àbí? Ẹ bẹ̀rẹ̀.
Ẹ má sọ̀rọ̀, ẹ má ẹ filẹ̀ fìyẹn lẹ̀. Mo ti mọ irú èèyàn tó jẹ́, ẹ má worry nípa tiẹ̀.
Ẹ má sọ̀rọ̀ kan fíìmù bí ejò.
Kò bú Yọ̀mí o, kẹ má instigate ìjà o. Òun gan yin Yọ̀mí ni o, ó yin Yọ̀mí ni o. Ọ̀rọ̀ yẹn gan ló
Wọn ò bú Yọ̀mí o. Even àná tí mo wọ orí platform wọn, tí mo rí pé wọ́n ń sọ̀rọ̀ Yomi.
Mi ò bú wọn o.
Sister Comfy gan, page ẹ̀ gan, kíní Mr. Yomi, ó máa ń post ẹ̀ gan, ó dẹ̀ máa ń comment tó dá sí.
Wàláì tàláì, Comfy ò lòdì sí Yọ̀mí o láyé. Bó bá lòdì sí Yọ̀mí, máa sọ, torí èmi tẹ̀lé tán, mo tẹ̀lé tán ni. Ṣóye yín? Kò bú Yọ̀mí rárá rárá. Gbogbo wa náà là ń yin Yọ̀mí. Àwa ìgan lọ sórí péèjì ẹ̀ àlọ́ yìn.
Ó ṣẹ̀ṣẹ̀ yin Yọ̀mí ni, ó bú Yọ̀mí gbà kan.
Ẹja mẹ́nu kó ń bẹ̀, ẹjọ́ nǹkan kan náà ni gbogbo wa jọ ń jà fún.
Gbogbo everything ti settle, we don't need to go back.
Ó ti settle. Ẹjọ́ torí tọlọ́hun, nǹkan kan náà ni gbogbo wa jọ ń jà fún.
Ẹ má jẹ́ àpadà sẹ́yìn ẹ̀jọ̀.
Àwọn tí àwọn anti justice yẹn ló yẹ ká máa fáyà báyìí. Olórí burúkú wù mí, àṣírí ẹ ti tú o, ò rí ibi sá lọ o, ò rí ibi sá lọ o.
Àwọn náà ni.
Àṣírí ẹ ti tú o, Wùmí, olórí burúkú ọmọ òfò, àṣírí ẹ ti tú. Ìwọ ló pa Mohbad, ó ti hàn sí gbogbo àgbáyé báyìí pé wọ́n ló pa. Lórí burúkú ọmọ, lórí burúkú ọmọ, lórí burúkú ọmọ. Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣe fún ẹ tó tó yẹn? Ẹ fìyà jẹ títí títí lójú ayé, ẹ tún fìyà jẹ òkú ẹ náà lọ́nà ọ̀run. Ẹ kí ló dé?